All of this is still on Justice for Mohbad. Ladies and gentlemen, I want you to clean your hair wax, I mean clean your ears, because you're about to listen to some kind of things that I think your ears need to be clean and cleansed for you to be able to kind of process what you're about to hear. The journey of Justice for Mohbad has led us into a lot, and I mean a lot and a lot and a lot and a lot and a lot of things. We've met different characters, we've seen, and there is so much that has happened so far on Justice for Mohbad. In fact, Justice for Mohbad created several factions: Faction A versus faction B, faction C versus faction D. It caused a lot of headache. Like, it got a lot of people thinking, they were wondering, they could not just understand why. In fact, some just could not understand where they stand. They wondered about it. It bothered them so much. And the thing about seeking for justice, the thing about the human factor that comes into play, particularly the way and manner this Justice for Mohbad has, I mean, it has taken so much time and it has taken a toll on a lot of people. Ladies and gentlemen, I want you to pay attention because you are about to experience another dimension of Justice for Mohbad. It is serious and getting much more serious. Well, whilst we are waiting to see what will be said about the private, am I going to call it private? Well, definitely it is still private, but I'm talking about the paternity test that is not going to be conducted by the government, but access has been given to family members to go ahead to do the needful. But are they going to do the needful ASAP, or they're just going to pend and waste the funds donated by members of the public, or they are just going to come back again and tell us, hey, we need to do this, we need to do that? Well, I'm so glad that they did not say we want to do a paternity test and then they come back after they've paid millions and they say, oh, it is tissue based. That's what we need to do now. The other one said they could do it, but since they could not get the fluid, we were unable to do it. But I want to tell you guys that 15 million has disappeared for it. 10 million has disappeared. We are not in that space at this time. Where we are right now, people are waiting to know what will be the outcome of the test. Does that little boy called Liam, does he belong to Mohbad? Is that little boy for Mohbad? Or that little boy belongs to someone else? These are questions that a lot of people cannot just take off. They can't take off that question out of their mind. It is still there and it will remain there until answers are gotten. Also, Mohbad's father's music release, songs here and there, and a lot of things. It got on the nerves of some people. While some people are like, you know what, let us promote Mohbad's father. Mohbad's father is the best. I don't know if it is justice for Mohbad's father or justice for Promise, or is it justice for Cynthia? I don't know where you belong. But what I do know is that justice is important and justice will be served. Ladies and gentlemen, without further ado, let us get right into it.
Trailer, engine trailer ní bẹ́ẹ̀nù tèmi, engine trailer tí ò bá wá dá yín lójà ní ẹjẹ́ ẹ tèmi àti báyọ̀ bílíọ̀nù mọ́nú ilé ká ṣe truth or dare bí wọn ò bá ní sábọ̀.
Trailer ní tiyín, train ní tèmi, train ó ní tèmi, àmọ́ fà lọ ní lọlọlọlọlọ bí ejò.
Mo máa ṣe rí ná. Mo kọ́kọ́ gbé wọn dé high level ná.
Wúrà Bùnmi, ọwọ́ tó bá ń dùn yín, ẹ má ti bọ Wúrà Bùnmi, ọwọ́ tó bá ń dùn yín, ẹ má ti bọnú aṣọ, ẹ lè lè kódó, èmi ó sòótọ́ fún yín.
Ọ̀gá wa, màá kọ́kọ́ gbé wọn dé high level. Ẹ really?
Ọwọ́ tó bá ń dùn yín, wàhálà ẹ lè bo kódó.
Ṣé ká gbówó lé àná fún mi léèyàn kan. Àná fún mi léèyàn kan.
Wàhálà ẹ bẹ ṣe wà Mi ò sọ̀rọ̀ torí irú yín, daddy àmọ́ mi lẹ́ máa ṣe o. Mò ń sọ̀rọ̀ fún yín ni o. Daddy àmọ́ mi ló máa mọ
Daddy àmọ́ mi kẹ̀.
Tí vengeance sister mi, ẹ̀yin sí ara yín.
Irọ́ lẹ pa.
Ẹ má speak fún sister mi Wúrà.
Irọ́ lẹ pa.
Wúrà Bùnmi, ó yá.
Ẹ má
Ẹ
Wúrà Bùnmi, ẹ
Irọ́ lẹ pa.
má fojú di wúrà o.
describe scissors fún mi.
Ẹ tí wúrà bá gbá mú, yóò sọ̀rọ̀ rẹ̀ di crocodile mọ́ lọ́wọ́.
Wúrà Bùnmi, àní ẹ describe
Tí n bá
Ajẹ́pá yóò jẹ́ ó tàn.
Wúrà Bùnmi, ẹ describe scissors fún mi. Báwo náà ṣe máa ń dóko scissors?
Ah, wàhálà wà lálẹ́ yìí.
Yóò lọ tọkọ sókè ni.
Ẹ ti pa fóònù, ẹ ti lọ.
Yóò ká ẹsẹ̀ ẹsẹ̀ yóò ká
Mo sọ fún yín pé àwọn wúrà Bùnmi
Scissors tí màá brush ẹsẹ̀ mi.
Alálọ́pọ̀.
ẹja gbàdúrà bàbá pọpẹ́ wa.
Tí màá yẹ̀dí sẹ́gbẹ̀ẹ́. Tí màá yọ̀dí.
Yọ̀dí kí ni sẹ́ni ẹ ṣe doggy ni?
69.
Èwo tún ni yọ̀dí?
Kọ̀dọ̀kítà àti pásẹ́njà.
Doggy nìyẹn o. Yọ̀dí yẹn doggy ni o.
Yàtọ̀ sí yọ̀dí náà o, kì í ṣe doggy o.
Doggy ni wàá lọ máa ra doggy ni wàá lọ ra go báyìí.
No, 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 Jesus, ẹ máa bend ni. Ẹ máa
Queen, ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀ doggy gan fún yín. Doggy gan pé oríṣi méjì.
Jesus, ẹ máa bend ni.
Mom, thank you so much.
Queen, doggy tẹ̀ ń sọ yẹn, we have two style, two style of doggy style.
Ẹ máa bend ẹ máa bend ni. Mi sọ̀rọ̀ doggy o.
Àwọn doggy kan wà tẹ́ pé wọ́n á gbé pillow, wọ́n á gbé síbi ẹsẹ̀ yín.
Mi sọ̀rọ̀ doggy.
Àwọn doggy kan wà tẹ́ pé touch your toes ni o. Ṣé wúrà mi wọ́n máa lè ṣe touch your toes?
Ṣẹ́rí Ṣẹ́rí doggy poríṣiríṣi. Doggy kan wà, ẹ máa fọwọ́ tí ògiri ni.
Doggy oríṣi mẹ́ta. Oríṣi mẹ́ta ni.
Oríṣi
Oríṣi mẹ́ta ni doggy. Oríṣi mẹ́ta.
Ẹ máa wá bend ní bí pé fẹ́ jó ṣọ́ọ̀kì. So wọ́n á máa kó fún yín láti ibẹ̀. Doggy kan wà, orí bẹ́ẹ̀dì ni, ẹ máa kúnlẹ̀, máa lóṣòó. Doggy kan nìyẹn. Doggy kan wà oní pillow, ẹ máa gbé pillow sí tán.
Thank you for the gift o.
Mo ní pillow yẹn.
Ṣé wá rí tí ọkùnrin yẹn bá fẹ́ wá gbádùn yín dáadáa, ẹ máa gbé pillow, ẹ máa fi ṣọ́ọ̀kì dí yín, ẹ máa wá ká ìtàn yẹn tán fún un, ẹ máa cross ẹ máa lọ́pọ̀ mọ́ lọ́rùn bí pọ́rùn rẹ̀ fẹ́ kan lọ́rùn.
Ẹ ṣe ráwọn tó tẹ̀ ń sọ yẹn.
Ẹsẹ̀ yín méjèèjì máa pàdé lẹ́yìn ni.
Ó máa pàdé lẹ́yìn.
Ní kí ni?
Wúrà bùnmi.
Àní tí bá gba ọkùnrin mú.
Ọkùnrin wo ni tẹ́ bá gbá?
Ta la fẹ́ Ta la fẹ́ wá gbé acupuncture fún báyìí?
Lẹ́yìn kí ni? Ẹ̀yà mi boyfriend yín. Ẹ̀yà mi boyfriend yín. Ara mi kún gbẹ̀ kan.
Ìṣomọ́yàn lórí.
Àwọn yẹn, ẹ ṣàjẹ́ kọ́ máa dá àwọn ará abúlé tó ń dó.
Àlẹ́ ẹ̀yà mi boyfriend yín.
Yẹn
Àwọn ará abúlé tó ń dó.
Ara mi gbẹ̀ kan.
Dá wọn bọ̀dá láti bọ̀dá láti Kó máa dóde bùrà.
Debbie la máa gbé fún. Debbie. Debbie la máa gbé fún.
Ẹ jẹ́ kí Debbie máa ju òbò sí láti lọ bó ṣe ń jù lọ sí ẹ fílẹ̀.
Debbie.
Ẹ jọ̀ọ́.
Torí Debbie ò lè mọ kódó.
Ẹ jọ̀ọ́.
Yóò kàn mọ tutọ́ léèyàn lórí.
Àní ṣe eré mi tèmi. Ṣe eré mi tèmi ṣe.
Báwo ni ó fi bá yé
Alẹ́ ni tèmi sọ, ẹ ti wà mọ́nú room kan. Èmi náà fẹ́ ṣe truth or dare. Ẹnì yẹn máa wá sọ fún yín bá rí ibi tára ẹ̀ kù sí.
Ẹ wá.
Wúrà bùnmi, mo fayé mi búra, ẹ lè mọ kódó.
Wúrà. Ẹ má sọ bẹ́ẹ̀, speak fún ara yín.
Àní díwèé bó ṣe ń sọ̀rọ̀, wọn ò lè mọ kódó, mo mọ̀ kan tó ń sọ. Ah. Ṣé ẹni tó bá sọ̀rọ̀ nípa dádì àmọ́ mi, wọ́n sì lè mọ̀ yẹn ṣe bọ̀ àwọn style kan wà níta ń sìn.
Ṣé lóòótọ́?
Ah, Subhanallah.
Ta ni? Ta ni?
Àwọn style tó bẹ́ẹ̀ bí kọ́fì.
Àní ẹ̀yà mi boyfriend yín. Ẹ̀yà mi boyfriend yín.
Èmi ò lè yá boyfriend tèmi torí pé mo ẹ̀ṣẹ̀.
MC Vengeance ló fa ọ̀gá wa sí ìrìn lálẹ́ yìí. Ọ̀gá wa ti fẹ́ lọ church, wọ́n fẹ́ lọ vigil lálẹ́ yìí o. Ẹ̀yin lẹ fa ọ̀gá wa sí ìrìn.
Ọmọ ìlérí orí mo rò pé tí sùn ni. Ah, ẹ má bínú.
Wúrà bùnmi, kí ló pè ní 69?
Mo wà níbi ìṣe fẹ́ dáǹsì.
Mọ́mí MC Vengeance.
Wúrà bùnmi, kí ló pè ní 69?
Mo wà church mi.
Ah!
Ọkùnrin akọrí sọ́tọ̀, ìyàwó obìnrin akọrí.
Ẹni ẹ má sọ fún wọn, ṣé bá náà àwọn ọmọ kódó ni, kò nídìí kẹ́ ẹ sọ fún wọn. Wúrà bùnmi, kí ló pè ní 69?
Kí n sọ fún yín, ṣé kí n máa ṣàlàyé
Wọ́n wà lọ́dọ̀ mi, wọ́n wà lọ́dọ̀ mi mọ́.
Ọmọ wo ló wà lọ́dọ̀ yín? Ẹ máa ń tara yín, ẹ jẹ́ ká máa lẹ́kṣọ̀ yín.
Ṣé kí n ṣàlàyé fún yín?
Ọmọ ń disturb ẹ̀.
Jesus.
Ẹ máa gbọ́.
Ìgbà tí obìnrin tó bá gbé titi ẹ̀ sí ibi orí ọkùnrin, tí ọkùnrin náà gbé titi ẹ̀ sí ibi obìnrin.
Mo ti sọ fún yín rí bí mo ti sọ 69 fún yín rí lórí platform.
Ṣé ti gbọ́? 69 yẹn, scissors.
Prophetess.
Scissors. Ẹ mọ̀, church ni mo wà o, church ni mo wà o.
Evangelist.
Scissors.
Ẹ bá mi kí pásítọ̀ yín pé wọ́n kú sí Olúwa.
Ìgbà tí
Olúwa ṣagbára dọ̀tún.
Jesus, ìgbà tí obìnrin àti ọkùnrin tó bá jọ gbé ìdí sí àárín ara wọn bí eléyìí, tóbìnrin obìnrin máa gbórí lọ sí angle 90, ọkùnrin náà máa gbórí sí angle 90, but ṣe rí kíní abẹ́ wọn, ó máa wá cross ara wọn. Scissors nìyẹn. Wheelbarrow ńkọ́? Ṣé kí n tún sọ wheelbarrow fún yín?
Ah, wúbàrò yẹn, ẹ má sọ yẹn torí wúrà bùnmi, ṣé ẹ lè kọrin?
Ẹ má sọ yẹn.
Ṣé kí n sọ fún yín?
Ẹ má sọ yẹn.
Mọ́kítà ńkọ́?
Wúrà bùnmi, ṣé ẹ lè kọrin?
Ṣé kí n sọ fún yín? Ẹ wò.
Ṣe rí ibi tó orin yẹn? Ẹ tó bá fẹ́ enjoy MC Vengeance, ṣe rí tó lórin yẹn, ẹ tó bá fẹ́ enjoy dáadáa, tí ọkùnrin yẹn tẹ bá fẹ́ jẹ́ kó crazy, ẹ máa ti mú ice cream, ẹnu yín ti máa tutù.
Ṣé eré mi máa kọrin fún ẹ, ìwọ náà dẹ́ gbúdọ̀ fọ abọ́ mi. Ah, ó risk owó tẹ̀ ń ṣe yẹn, ó risk o.
Mo ti dé.
Ṣé ẹ rí kò ní ẹ ti ń lọ fáàjù, ọmọ kan tẹ̀ ń ṣe yẹn ti ń lọ fáàjù.
Ẹ wá gbèsè
Tí mo bá àwọn tí ó wà lẹ́gbẹ̀ẹ́ mi, mo ti dé o.
Ẹ ti ń lọ fáàjù sẹ́ owó kọ́ báyẹn mi lè báyọ̀ ṣe. Tèmi ni wípé ṣe rí head yẹn gangan lásán, ó ti tó yín.
Ẹ kí lẹ sọ?
Head lásán ó ti tó yín.
Kí lẹ sọ?
Kẹrí yẹn, ìyẹn, ah, ó kọ́kọ́ máa shock ẹ̀ ná.
Ah, ice cream bíi ti báwo? Ẹ lọ fà tẹ bá mú ẹ̀dọ̀ ọkùnrin, ah, subhanallah ta'ala.
Ṣẹ̀rí tẹ bá Ọkùnrin tẹ bá fẹ́ ṣe é, tẹ bá fẹ́ ṣe, tẹ bá túra lẹ̀, tẹ bá fẹ́ ṣe tọkùnrin, tẹ bá ti mú microphone ẹ̀ dání.
Orí ìyá mi o.
Ṣe rí ahọ́n yín ni kó kọ́kọ́ ṣiṣẹ́ lórí cap
Ó ti ní
Mọ́mí lè rí ẹgbẹ́ ẹ̀tẹ̀ á bá mi dá fún yín lálẹ́ yìí.
ọkùnrin. Ahọ́n yín Ahọ́n yín ni kó kọ́kọ́ ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹ má kàn gbé sẹ́nu high.
Mọ́mì lè rí.
Ẹ má kàn gbé sẹ́nu
Mọ́mì lè rí.
Ah.
Ṣé mo ti dé?
Tẹ bá fẹ́ jẹ́ kí ọkùnrin kó
Ṣé rí?
Ṣé ti dé? Ẹ lọ wo brief film, ẹ wá lẹ ti dé ẹ fẹ́.
There is
Blue film kí ni? Ẹ ń pa ẹ̀gbọ́n ṣé ẹ̀gbóhùn èèyàn lẹ́gbẹ̀ẹ́ mi ni wọ́n gbọ́n tí mò ń sọ náà.
àwọn àwọn strawberry kan wà tó jẹ́ yí pé tẹ́ bá fi pa abẹ́, àwọn strawberry kan wà tó jẹ́ pé tẹ́ bá
Wọ́n gbọ́n tí mò ń sọ.
Wúrà bùnmi ṣé ẹ lè kọrin?
fi pa abẹ́ Ẹ wò ó.
Mi máa kọ Pàṣọ, máa kọ Sànní, orí àwọn ni yín kọ́kọ́ fi mọ́ ra orí ẹ̀.
Ah, tẹ bá wá kọrin yẹn, kẹ wọ́n ra mú ọwọ́ yín ibi nípò ọkùnrin yẹn kẹ kọ́ra máa fi
Máa kọ Pàṣọ. Máa kọ Sànní. Ẹ mọ̀ bí
Ikú rẹ̀ kẹ́ máa rólẹ̀ kẹ́ máa rólẹ̀.
Màá wá ra mọ́ fọwọ́ ra rodo.
Ah, Nàìjíríà jìnnà, ṣé màá wá ra tíkẹ́ẹ̀tì lálẹ́ ni kẹ kọ́ra máa fọwọ́
Rodo ni.
Ẹ máa bọ̀ wá UK.
Jesus, Olúwa o, ẹ wò ó, tẹ bá tó wá fẹ́ pákú, tẹ bá ti rin orí ẹ̀ tán, kẹ tó wá mọ fà bígbà ọmọ bá fọ mọ́.
Alẹ́ lè mọ kó èwo ní pọ̀, èwo ní pọ̀ pọ̀.
Lẹ́mọ̀ bí Kìí ṣe
Eléyìí tẹ̀ ń sọ yìí na long story. Tẹ bá fẹ́ ṣe é, tẹ bá ti ń báṣẹ́ lọ, tẹ bá ti ń báṣẹ́ lọ, tẹ bá ti ń báṣẹ́ lọ, kẹ́kọ̀ọ́ ṣàyédé yọ láti abẹ́, kẹ́ tún wá padà gbé cap ọkùnrin yẹn, kẹ́ tún padà hold ẹ̀ báyìí.
Ẹ nífẹ̀ẹ́ Jésù Ẹ wò ó.
Mọ́mí lè rí ọdọọdún lẹ máa máa lóyún.
Kẹ́ ṣe báyìí, kẹ́ ṣe báyìí, kẹ́ fọwọ́ ṣe báyìí, kẹ́ máa bẹ̀rẹ̀ sí ní la kẹ́ máa bẹ̀rẹ̀ sí ní la.
Evangelist wa náà. Evangelist.
Wàláì, ọkùnrin yẹn ó máa confess gbogbo nǹkan gbogbo nǹkan tó ní láyé
Mọ́mí lérí olúwa evangelist.
Ṣàwárí wúrà bùnmi, wúrà bùnmi, ẹ jẹ́ kí n kọ́ yín kọ̀ọ̀kan Torí ẹ̀ ń sọ̀rọ̀ ẹni one hour kò nídìí one hour.
ẹ̀ gbogbo nǹkan tó ní láyé ẹ̀, ó máa gbé lé lọ́wọ́ àsàdá moment.
Ṣé tọkùnrin bá ń ráìdì yín lọ, ẹ má jẹ́ kó kanlẹ̀.
Ẹ má Ẹ má kọ́ mi. Àní ẹ má kọ́ mi.
Excuse ara mi ni o.
Tíìpù yẹn lásán oníkókó rọra wà lẹ́nu Clitoris yín.
Mọ̀mí tẹ́rí ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí gan, ẹni sùúrù. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí gan lásán, tẹ́ bá jọ ti wà mọ́nú yàrá kan, ẹ́ ọkùnrin aṣọ ẹni tó wíìnì jáde fún yín. Lẹ́yìn tẹ́ ń sọ̀rọ̀ yìí gan lásán, ẹni wúrà.
Wúrà bùnmi, èmi máa wí nìyí o, torí School of science lèmi lọ, èmi lọ kọ́ṣẹ́ ní Aláyàndé ni o, èmi máa wí nìyí o. Aláyàndé lèmi lọ o, School of Science Òkè Bọ́là, máa wí nìyí, ẹ mọ̀ tanra yín o.
Kò mí o. Kò mí o.
Ọlábísí Ọ̀nàbànjọ ni mo lọ o, máa wí nìyí o.
Wàláì kò mí o. Kò mí o.
Kò mí.
Kò mí o.
Oṣù ni mo lọ, ẹ mọ̀ tanra yín o.
Kò mí kankan o.
Àwọn ọmọ oṣù wọn gbádùn o.
Kò mí.
Wàláì.
Ẹ wá ya wèrè.
Kò mí kankan o.
Obìnrin tí ò mọ kó tí ò mọ kódó kò ráyé wá.
Wàláì kò mí. Kò mí o.
Obìnrin tí ò mọ kódó kò ráyé wá.
Ayé àwọn ọkùnrin oṣù dẹ̀ bàjẹ́.
Wàláì. Wàláì.
Wàláì.
Ayé àwọn ọkùnrin oṣù ta.
And then ṣe rí
Kò ráyé wá. Ọkùnrin tí ò dẹ̀ lè láti náà kò ráyé wá.
Mọ́mì lè rí Mọ́mì lè rí, mo fẹ́ sọ nǹkan kan fún yín.
Ṣe rí obìnrin ó dáa kóbìnrin mo lè ṣe ẹsẹ̀ ẹja sọ tù ẹja sọ tù sincere.
Okó dídó kìí ṣe kìí ṣe pé ìṣekúṣe o.
Ó dáa kóbìnrin mo lè ṣe fún ọkọ ẹ̀ fún ọkọ ẹ̀.
Èmi ò láìkí kéèyàn máa pretend. Bí mo ṣe wà tí wọ́n kọ́ ọmọkùnrin, mo lè kọ́kọ́ calm kí wọ́n kọ́ pretend ṣọpá àwọn ọkùnrin yẹn náà wọ́n gọ̀.
Ó dáa kóbìnrin mo lè ṣe.
Tẹ bá kọ́kọ́ ṣe pé sísè wọ́n mọ̀ pé àbúyé lè bí aṣẹ́wó ni rárá, ọ̀tọ̀ láyé sex. Èmi káàtì sex bóyá gẹ́gẹ́ bí fun pé akọ̀wá gbádùn ara wa kò kàn mí ò bá dé tako ní mo
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run it's true o, it's true.
jẹ́ṣẹ́ ọmọ yìí àjọ jẹ́ṣẹ́ ara wa ni, kódà máa kọ́ fi ẹ́ pa.
MC Vengeance, èmi àti lady kan MC Vengeance, èmi àti lady kan a jọ lọ school.
Kó lóko lọ́wọ́ gan máa yẹ ẹ̀yẹ máa lórí burúkú tí o mọ̀ òbòdó.
Mo forúkọ bọmọ yẹn láṣìírí, mi fẹ́ dárúkọ ẹ̀ lórí bíbá. Ó sọ nǹkan kankan fún mi pé okó dídó ní ìlú àwọn, ó ní culture ni.
Yes.
Ó ní culture ni. Ó ní táwọn bá marry, táwọn bá fẹ́ fẹ́ ọkọ, àwọn máa lọ lo ọdún
Àwọn ọmọ Calabar lẹ̀ ń sọ yẹn.
Ẹlẹ́bẹ̀bì.
kan nílé ọkọ yẹn wípé táwọn ò bá ti mọ kódó, ó máa dá wọn padà sínú ilé bàbá àwọn pé kò mérè ṣe o, ẹgbà nǹkan yẹn, ẹgbà
Ẹ dúró o, ẹlẹ́bẹ̀bì. Ẹlẹ́bẹ̀bì ṣé Báyọ̀ sọ́kọ yín ni? MC Vengeance. Queen Wumi, ẹ jọ̀ọ́, ẹ bá bí
Mọ́mí Kọ́fì, ṣé rí, mo rántí ìgbà tí mo lọ sí camp Bayelsa ni mo ti camp. Ṣé wọ́n ìgbà táwọn ṣe Carnival, ah, ṣe láwọn kọ̀ọ̀kan àwọn kọ̀ọ̀kan wà tẹ́kun ó máa ń dùn yàn o.
Ẹlẹ́bẹ̀bì sọ́kọ wọn Báyọ̀ ni. Àní ẹ bá bí wọ́n.
Ó wá láwọn ladies kan, ọmọ Calabar ni wọ́n pé wọ́n tún máa ń vote pé wọ́n tó bá dókójú ní camp, subhanallah.
Àní ẹ jọ̀ọ́, ẹ bá mi bí
Ṣé láwọn ọmọ Calabar yẹn wọ́n ń dó yàtì. Ah!
Mi máa tó lẹ́mìí jù pẹ̀lú àwọn àti Ẹdó o.
Ṣé láwọn ọmọ Calabar tí mo pàdé ní Bayelsa?
Àwọn àti Ẹdó mi máa tó lẹ́mìí jù o.
Àwọn ọmọ Ẹdó wọn lẹ́mìí tó àwọn ọmọ Bayelsa, àwọn ọmọ Calabar.
Calabar. Ní Nàìjíríà.
Calabar ń dóko.
Ṣẹ́rí, ẹ máa gbọ́, ṣẹ́rí ní Nàìjíríà.
Calabar ń dóko.
Ó kọ́kọ́ òbò wọ́n mọ òbò, wọ́n mọ kódó gidi.
Ṣẹ́rí ní Wọn obìnrin wọn gùd jù.
Kò náà ni wọ́n ń dóko.
Ní Nàìjíríà. Ní Nàìjíríà, Calabar ní number one.
Ah, wọ́n try.
Calabar ló máa gba trophy.
Calabar.
Wọn ò bí ọkùnrin
Àwọn Oǹdó wa ń kọ́.
Wọ́n dẹ̀ fine tẹ́ bá rí wọn.
Yorùbá. Wọn ò bí ọkùnrin Yorùbá dáa kó tẹ́rí sí.
Ọkùnrin Yorùbá kí ni?
Ọkùnrin Yorùbá tó bá tẹ́rí sí Tó bá tẹ́rí sí, Hardly lẹ máa fi dá wọn mọ̀.
Ọkùnrin Yorùbá tẹ́ pé jẹ̀díjẹ̀dí ti ba ayé wọn jẹ́.
Tẹ́ bá tì wọ́n mọ́lé fún oṣù kan, ẹ máa sunkún fún ọkùnrin yẹn because á fọ ọkùnrin wọ́n á fọ ọkùnrin yẹn, á funfun.
State wo ló wá mọ ló wá mòbó dójú ní Kàlà ní Nàìjíríà?
Ṣẹ́rí
State wo ló mòbó
Wọ́n á fọ
wúrà bùnmi
dójú ní
wọ́n á fọ ọkùnrin yẹn, ó máa funfun ni.
àwa ṣẹ́rí
Ondo ni tí Ondo bá gbà
Ṣẹ́rí àwa ṣẹ́rí àwa táwa ní South West la máa kàǹtì pé ẹ ṣe
State state ọkùnrin
Ondo ni.
eléyìí bá mi sùn bó ṣe àwọn Calabar wọn lójú tí kó tó sọ pé
State wo ló mòbó dójú nínú ọkùnrin? State wo nìyẹn mà?
Ondo.
ó fẹ́ lè sọ pé ó jẹṣẹ́ wọn, wọn rẹ wọn rẹ.
Ondo.
Haúsá níjọ Haúsá.
Àwọn wo?
Haúsá.
Haúsá ẹ Haúsá tó jẹ́ pé wọn ò kì í gé kinní wọn.
Irọ́ ṣe Haúsá Haúsá ọkùnrin máa ń ní oko ni àwọn Haúsá dẹ̀rẹ̀ wọn kì í bá wọn irọ́ wọn kì í
Haúsá tó jẹ́ pé wọn ò kì í gé àtọ̀tọ̀ wọn.
Ṣe rí ẹjọ́ mẹ́tò oko gangan ó ní adórí ọkùnrin adéǹdérí. Àwọn Haúsá dẹ̀rẹ̀ bí ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ àwọn òyìnbó wa tí wọn kì í bá wọn Ok, for example, sí ṣáwọn òyìnbó tẹ́ pé adéǹdórí wọn ó rí sọ ọ̀rọ̀ bíi pẹ́ńsù ni.
Ẹ nà. Bẹ́ẹ̀ ni nà.
Ṣé àwọn yẹn wá lóko?
Bẹ́ẹ̀ ni nà.
Ṣé mọ̀ pé adéǹdórí ọkùnrin gan ọlá pé wọ́n bá wọn jó ní kékeré, ohun gangan gan lẹ́jọ́ mẹ́ǹtò kó.
Yes now.
Ẹjọ́ mẹ́ǹtò kó gangan nìyẹn. Kò kí ṣe pé kó máa ṣe pàápàá ló jẹ́ pé wúrà bòmí ò mọ kankan ṣe.
Tí Oǹdó bá gbá yín mú, mọ́mí ìlérí tí Oǹdó tó bá gbá yín mú, ẹ máa ké wá yohala.
Kò kí ṣe pàápàá sórí típò ọkùnrin yẹn típò adéǹdórí yẹn lásán kó ra tìbọnú púsì ẹ̀, kò nídìí kó wọlé tán.
Ẹ máa ké wá yohala.
Ó kàn ra tìbọ̀ kó máa yọ, kó máa tìbọ̀ kó máa yọ ọwọ́ dá sáà, kò kí ṣe pé kókò máa ṣe gbà.
Àwọn Oǹdó tẹ̀ ń sọ yẹn, àwọn Oǹdó, àwọn orí omi.
Oǹdó ọkùnrin. Oǹdó ọkùnrin tí Oǹdó ọkùnrin bá gbá yín mú,
Àwọn tó wá látorí omi. Àwọn Oǹdó tó wá látorí omi. Àwọn yẹn náà baddest ni wọ́n.
Ẹ máa ké wá yohala wá yohala.
They are baddest.
Oh.
Ẹ mọ̀ pé àwọn Òdó máa ń jajá.
Èmi ò láìkí ká máa ṣe ká máa ṣe wàá fẹ́ kú lálẹ́ wàá fẹ́ kú lálẹ́ kẹ̀ rárá o.
Àwọn Òdó máa ń jajá. Ajá dẹ̀ láìkì kinní yẹn. Ajá láìkì kinní yẹn. Àwọn Òdó máa ń jajá.
Ẹ wo gbogbo sísà mi, ṣẹ́ mọ nǹkan kan, irú onílé yẹn ń sìn, ìyàwó ẹ̀ ò lè enjoy ẹ̀.
Ah, ikùn ti pọ̀ jù.
Wọ́n ń ba dóyàwó ẹ̀ wọ́n ń ba dóyàwó ẹ̀.
Ó kọ̀ máa fi ó kọ̀kọ̀ máa fi orí rà yí, ó máa forí ra ìyàwó ẹ̀ lóbó ni, orí ẹ̀ kò ra wọ̀ ọ́.
Ọwọ́ ọwọ́ ni wọ́n fi máa ń sọ̀pọ̀tì òbò.
Ìyẹn ò lóko jàre ikùn nìyẹn ní.
Ìyàwó ẹ̀ ò lè enjoy ẹ̀ rárá rárá ni.
Me is a killer and not.
Ìyẹn ikùn lásán jẹ̀díjẹ̀dí oníkùn oníkùn tìrìtìrì oníkùn òfò ònìyẹn ní irú yẹn kẹ̀.
Ó kàn máa ń forí okó ra ìyàwó ẹ̀ lábẹ́ ni. Má ṣe o.
À ń sọ̀rọ̀ èèyàn gidi, ẹ̀ ń sọ̀rọ̀ onílé onílé kẹ̀.
Ó kàn máa ń fi okó yẹn ra ìyàwó ẹ̀ lábẹ́ ni. Ẹ àánú ìyàwó ẹ̀ máa ń ṣe mí ni.
Ọ̀ ta ló sọ fún yín pé ìyàwó ẹ̀gò ni máa jẹ ṣẹ́ńtà? Ẹ máa tọ́ra yín.
Ó máa jẹ ṣẹ́ńtà because ó kàn máa ń fi orí ẹ̀ ra ìyàwó
Ibi tó bá délé wí ní tó fi mọ̀ pé òun orí TikTok ni ó jókòó sí.
Àánú ìyàwó ẹ̀ máa ń ṣe mí ni.
Ọ̀ ta ló sọ fún yín pé ìyàwó ẹ̀gò ni máa jẹ ṣẹ́ńtà? Ẹ máa tọ́ra yín. Ibi tó bá délé wí ní tó fi mọ̀ pé òun orí TikTok ni ó jókòó sí. Ìwọ onílé kẹ̀. Ṣé ẹ mọ̀ pé Mama T bó ṣe wà yẹn, ó ní mo fi sọ fún yín pé Mama T ó ti kọ́kọ́ sọ wípé Prince Labi orí ẹ matchmaking, bóyá orí àwọn dating site ló ti rí Prince Labi. Ó wá fọkàn sí pé bí Prince Labi bó ṣe ẹ pé tẹ́ bá wo profile Prince Labi, ó wọ ẹ leather box. Ó fọkàn sí pé bóyá àwọn tó wà òkè kan ó ló fi ń bá Prince Labi sọ̀rọ̀ nígbà yẹn. Ó dẹ̀ ti máa ń sọ fún wa pé ó ní married man kan tẹ́ pé òun date bọ́, ẹni yẹn kò fẹ́ kọ ìyàwó ẹ̀, òun dẹ̀rẹ̀ òun ready àti marry. Èmi wá sọ̀rọ̀ fún wọn nígbà yẹn pé à after all pé ẹ ti marry, kò nídìí pé ẹ lọ́kọ yín kú ni, kò nídìí pé bóyá ẹ tún rí marry, ẹ ṣáà nílé ọkọ wù yín. Ṣé wọ́n fi ilé ọkọ ṣán fi ń gba certificate of heaven ni? Ẹ̀rọ máa tọ́jú àwọn ọmọ yín, ẹ̀rọ wá bàbá láyé kan tẹ́ pé ọjọ́ tẹ́ bá nídòókó ẹ máa pè wọ́n. Kò gbọ́, ó ní rárá, àwọn ṣàfẹ́ wà lé ọkọ dandandandan ni. Mo yá ń wò wọ́n àṣẹlé ọkọ tó fẹ́ wà ṣe Prince Labi ni wọ́n pè lọ́kọ.
Wọ́n ti rọ́kọ náà, ṣé wọ́n wá rọ́kọ ni?
Ẹ má dá wọn lóhùn.
Wọ́n ti rọ́kọ.
Nǹkan kan tí ó kì í yá àwọn èèyàn ni wípé sometimes kò kí wọ́n ṣáná bẹ́ẹ̀ torí bí kálukú ṣe expose ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
MC Vengeance, ẹ jọ̀ọ́, ẹ calm down.
Ọlọ́run. Má.
Ṣe mọ̀ pé nínú ìṣọ́ òru ta wà yìí lálẹ́ yìí, ẹ jẹ́ kí Evangelist Jumi àbí Evangelist Títílayọ̀, ó dàbí pé wọ́n ní one or two things àbí testimony tó fẹ́ wá give lálẹ́ yìí, ẹ jẹ́ káwọn náà kàn bá wa ganu sí i. Thank you, God bless you. Evangelist Jumi, Evangelist Títílayọ̀, àbí Dickness ni? Are you there, mas? Ah, wọn ò sí ń bẹ̀. Ok, wọ́n wà ń bẹ̀, wọ́n wà ń bẹ̀. Ok, wọ́n kàn wá join wa ni, wọ́n kàn wá support wa nínú ẹ̀sìn ni, so ẹ máa sọ̀rọ̀ lọ.
Ẹ máa gbóhùn sókè.
Tẹ́ mọ̀ pé wá dàbí ọ̀rọ̀ àti Yínká pé apèrò sọ́kọ̀ ó lọ́rọ̀ kó àtòbó jẹ́. Nígbà tó sún àti Yínká gan, wọ́n láwọn ò ní máa sọ̀rọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run mọ́, pé tó táwọn bá sọ̀rọ̀ Ọlọ́run, àwọn èèyàn kì í comment, but táwọn bá sọ̀rọ̀ okó àtòbó, comment máa máa lọ níyà.
Ta ló máa gbókó àtòbò tí ò ní rẹ́rìn?
Ah, ìdùnnú èèyàn náà nìyẹn, má jẹ́ ká tọra wa.
Ṣé wúrà bùnmi?
Ibùdó gan, téèyàn bá rí ọkùnrin tó mọ eré ṣe dáadáa tó bá yàn ṣeré, èèyàn máa smile ni.
Ṣé wúrà bùnmi lẹ sáà ní òkókó ló báyìí? Àbí?
Èèyàn máa máa rẹ́rìn ni.
Oko lérí òbòrò lérí o, pàdé lórí bẹ́ẹ̀dì o.
Èèyàn máa máa smile ni téèyàn bá rí eré ṣe dáadáa.
Wúrà bùnmi, wúrà bùnmi, ta lẹ fẹ́ gbá mú gan nínú justice yìí?
Irú yìí yẹn tí mo gbà mú, tá a lè rí ara wa mọ́ basement, tá a lè rí ara wa mọ́ bathroom, tá a ṣe tán báyìí, tá a padà sórí bẹ́ẹ̀dì báyìí, a máa máa rẹ́rìn ni.
Ta lẹ fẹ́ gbá mú? Ṣé crocodile ni?
Èmi àti ish ò bọ́ lọ́wọ́ mi o.
Ẹ mọ ilé tẹ máa ṣe jù.
Tí mo bá gbé ẹ mú.
Tẹ bá ti tan ṣáwà yín, kẹ wá ṣe doggy ní abẹ́ ṣáwà yẹn.
Ìyẹn evangelist mọ́mí ìlérí Olúwa náà.
Sorry ma, mi mọ̀ pé ẹ wà ń bẹ ẹ dickness, èmi kọ́ mò ń sọ̀rọ̀ o. So tẹ bá ti tan, tẹ bá ti ṣí ṣáwà yín, ẹ̀yin àti ish, tẹ bá ti wà lábẹ́ ẹ̀, bẹ bá ṣe ṣe, ẹ ṣàrọ̀ra kọ̀dí sí wọn, ẹ rọra fọwọ́ sí orókún yín, orókún yín, ọwọ́ yín méjèèjì kó wà ní orókún yín, kẹ wá mú, kẹ wá ṣe
Tẹ́ bá fẹ́ gbádùn
Mọ́mí ìlérí.
kẹ wá kẹ wá
Tẹ́ bá fẹ́ gbádùn
Ìlérí ẹ ti ń lọ fà á, èmi ò lọ́wọ́
gbọ̀n díẹ̀ sókè fún wọn dáadáa. Tó yẹ yín,
Queen,
kankan láti
tẹ bá ti ṣí ṣáwà yẹn, Olúwa o.
tẹ́ bá fẹ́ gbádùn ish, Tẹ́ bá fẹ́ enjoy ish dáadáa, ẹ̀yin ní kẹ́ ẹ máa ride wọn.
Ẹ rí
Ah, ah, èmi tó jẹ́ pé màá bọ́ sókè, màá wá gbá ọrùn mọ́lẹ̀ bíi pé mo gbá làǹgbà mú.
Ẹ̀yin ní kẹ́ ẹ wà lókè fún ish. Ah, wàhálà wa dé lálẹ́.
Ah, tí màá kí ọrùn iṣì mọ́lẹ̀, iṣì tó ní òun rògbò.
Ẹja máa lọ o, ẹja máa lọ, ẹ ṣé gan-an.
Ẹ ó tún wá depend, ó tún wá depend tí ish bá mú òbòdó. Ẹ jẹ́ ká tún ròyìn.
Iṣì mòbòdó o, ẹ gbàgbé òṣì o. Ó máa mòbòdó iṣì tèmi wò ó, àkọ́kọ́ máa fi kìsìn bá yí ara wa jẹ́ náà.
Ẹ sọ.
Ìyẹn bẹ́ẹ̀ lálẹ́ yìí.
Tá a máa géra wa jẹ bí wèrè.
Wàhálà wọn wà dé o.
Gé wọn jẹ.
Wàhálà.
Olúwa o.
Bàbá dáríjì wá torí pé àmọ́kọ́ tá à ń ṣe.
Ish ish
Bẹ́ẹ̀ ni o.
Jésù dáríjì wá torí pé ẹlẹ́ṣẹ̀ ni wá.
Wúrà bùnmi èyí tẹ́ ẹ̀ sọ̀rọ̀ yìí, iṣẹ́ ti wà lórí awọ ni wúrà bùnmi èyí tẹ́ ẹ̀ sọ̀rọ̀ mọ́ ẹ̀.
Ah, wúrà bùnmi yóò ti pélé lórí ọ̀rọ̀ Báyọ̀ bílíọ̀ Amẹ́ríkà yá o.
Wúrà bùnmi.
Sísá mi ó fẹ́ lọ Amẹ́ríkà mi
No wonder, no wonder. Àṣẹ wúrà bùnmi náà ti ń fọ́ fún Bayo billion. Bayo billion, ẹjọ́ ń bí kíbi tẹ bá wà ó, ẹjọ́ o.
Irú kíní sí honourable Young Daddy.
Wúrà bùnmi need attention yín o.
Mo like bí Young Daddy ṣe máa ń sọ̀rọ̀ bọ̀ mo rò pé ah téèyàn bá lọ date honourable York, òyìnbó yóò fi báyé èèyàn jẹ́ nulẹ̀.
MC Vengeance, ṣẹ́yìn ò mọ̀ pé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. MC Vengeance, ẹ̀yin ò mọ̀ ṣé ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín.
Ọ̀rọ̀ justice wọ́n ṣàmọ̀ sọ.
Ṣe rí ish ó gùn, ish gùn. Ṣe rí tí mo bá dúró sórí ish, kì í ṣe pé màá dúró sórí ẹ̀ tán, màá rọra lóṣòó. Ṣe rí kinní yẹn á wá lọ bí ọ̀pá àbọ̀n á wọlé. Ṣe rí yíyọ̀dí tí mo bá yọ̀dí sẹ́yìn tí mo kì lọ́rùn mọ́lẹ̀, ṣe mọ téèyàn bá kí ejò lọ́rùn mọ́lẹ̀, wàláì, idán ń lọ ni, idán ń lọ ni. Ṣé mọ̀ pé mi ìgbára tán, mi ìgbára tán le òun ló close mọ́ mi.
Ọ̀gá ọ̀gá, ṣé wọn pé gbogbo wa lálẹ́, gbogbo wa bá ṣe wà ń panel yìí, gbogbo wa la ti ṣe camera down lálẹ́ yìí.
Ah.
Olúkálukú ló ti ṣe camera down lálẹ́ lórí black app yìí.
Kámẹ́rà down ti wa Camera down ti wa, a converse sọlọ ni pé ah, mo like ẹni báyìí, mo like ẹni báyìí.
Pé
Kò kí ṣe camera down Fábóní àti Làgàtà.
Rárá, rárá, rárá o, camera down, black app, black app camera down la ṣe lálẹ́ yìí. So gbogbo ẹ̀yin ọkùnrin ta list orúkọ yín, I need the attention yín o, I need the attention yín o.
Yomi dẹ̀ lóun lọ́ọ̀fù wúrà o.
Anytime tẹ bá ti wà live, kẹ máa mú, kẹ máa ṣàwá, kẹ máa ṣàwá, kẹ máa ṣà. Wúrà bùnmi, crocodile wà ń bíbà yìí látẹ̀kan o, ó kàn hide ara ẹ̀ ni.
Àní kókó dá ìṣẹ́ orí ebú oní kókó dá ó fi bá ti yín jẹnu lé.
Ó ń gbọ́ yín o. Crocodile ń gbọ́ yín o.
Orí ebú. Ṣe ráwọn kan wà tẹ́ pé tó bá ti lè sọ òyìnbó jù, ẹ máa sá fún wọn. Ẹ kì í gbọ́ràn, ẹ kàn máa kàwé ní.
Ẹ jẹ́ n sọ fún yín, ẹ jẹ́ n sọ fún yín, ṣe rí crocodile náà, òun náà ní bedroom voice.
Yes.
Yes.
Crocodile. Ah, ìgbà míì ẹ máa rò pé bóyá Barrister Ọláìdé ló ń sọ̀rọ̀ ni.
Wọ́n á dẹ̀ mọyàn mu. Wọn kì í pariwo. Ẹ bọ́ yẹn bá kiri sọ̀rọ̀ lónìí lẹ́nì, wọn ò pariwo. Wọn ò pé nìyí á ti fíńgà òbò yẹn débi pé tí yóò ti fẹ́ ta nínú ilé. Ah.
Àwọn yẹn ẹnu náà máa náà máa kà.
Wọ́n á dẹ̀ ní irú àwọn yẹn dẹ̀ rè, wọ́n á ní ọmọ ọ̀ka tó máa gùn.
Mọ́mí Comfy, Titus ńkọ́?
Titus Taylor.
Mi ò mọ Titus.
Mi ò gbọ́ voice ẹni yẹn rí, bọ̀ mo máa ń rí comment section wọn.
Ti wọlé o.
Ẹ wọ́n ti wá crocodile jáde síta.
Titus máa sáfóbò. Titus máa sáfóbò.
Crocodile ti wá ìfẹ́ ẹ̀ wá.
Ohun ẹ̀ máa ń ṣe tó bá ń sọ̀rọ̀.
Wúrà Bùnmi.
Ó máa ń Titus máa sáfóbò, kò lè good.
No, kò lè sá fóbò.
Ah, ṣe àwọn yẹn ló máa ń mú òbò lá àwọn wọn
Kò lè sá.
Wúrà Bùnmi.
gbédè wọn gbèkè.
Ah, àwọn yẹn náà máa ń pamper òbò, wọ́n máa ń pamper òbò ni.
Ẹ wo, wọn á máa lá òbò yín titọ́ titọ́ ni, wọn á máa fẹnu lá ní.
Ah, wọ́n fẹ́ lápá. Wọ́n sọ̀dọ̀ òbòdì tọ́mútọ́mù ní bílálà ńlá.
Ah, baby, do you enjoy it? Yes, give ah.
Bàbá blue lòbó dì lẹ́nu wọn. Bàbá blue.
Bóyá ológo
Ara aláwọn yẹn ṣe akíríboto ní.
Mi ò lè mọ̀ pé a ò lè débẹ̀.
Wọ́n kàn mọ́ kọrin CAC lórí ìyàn ni.
Òyìn ológo níbi tẹ̀sìn wá dé.
Kó tí wàá lọ jẹ́.
A ò lè débẹ̀, àyìn ológo.
Àtìlẹ́yìn kojú
Ojú máa ti wá.
Orin tá à ń kọ lọ́wọ́lọ́wọ́ ní ṣọ́ọ̀ṣì lẹ́ ń kọ yẹn o. Orin tá à ń kọ lọ́wọ́lọ́wọ́ nìyẹn o.
Àtìlẹ́yìn kojú máa ti wá wá gbé ọ̀gá.
That is why ìgbà tí mo fẹ́ tí mo fẹ́ make conclusion mi, mo ní ìdá àti sọ fún pásítọ̀ wa ni pé ẹ jọ̀ọ́, mo fẹ́ lọ tọ̀.
Madam.
Mo fẹ́ lọ tọ̀.
Wàláì tàláì, mo tún pọ̀ wàláì wàláì.
Wọ́n ní what of the Swift? Ṣẹ̀rí Swift náà.
Ah, àwọn yẹn máa flex.
The same category ní The same category ní Ọláìdé, Swift àti Crocodile. The
Pẹ̀lú Prince yẹn náà dẹ̀ hands.
Mi ìtẹ̀wárí mi
Ah, mo ti rí picture wọn, àwọn yẹn náà àwọn yẹn calm.
Ó hands gan.
Ṣé láwọn kan wà tẹ pé wọ́n kàwé nínú Justice of Mohbad yìí, tẹ́ pàṣẹwó ni wọ́n, ẹ̀dẹ̀ nímọ̀ pàṣẹwó ni wọ́n bọ̀ wọ́n calm.
Ọlọ́run.
Ah, àwọn pásítọ̀ kẹ̀, pásítọ̀ kẹ̀ù kẹ̀ù lẹ́yìn church, pásítọ̀ kìù kìù, àwọn pásítọ̀ yẹn gan ló
Ọlọ́run.
Irú bọ́dá láti á máa dóbìnrin jẹ lọ́yàn ni o.
máa ń gùn Ìwò láti kí aláró oko.
Ẹ wo, mo fẹ́ lọ sùn, mo fẹ́ lọ sùn.
À ń sọ̀rọ̀ à ń sọ̀rọ̀ èèyàn, à ń sọ̀rọ̀ èèyàn.
Kíní láti tí ó ti máa expire ìjà yóò ti máa rọ.
À ń sọ̀rọ̀ èèyàn ní láti. Kẹ́ láwọn láti.
Ọ̀gá ṣe bẹ́ẹ̀ lọ bí iṣẹ́ lọ́la.
Láti ṣe wà yẹn kókò.
A máa continue part two lọ́la mà, lálẹ́ ọ̀la mà.
Àwọn èèyàn Ẹ dúró ná, àwọn èèyàn ní olú ọmọ ń kọ́. Ah, olú ọmọ náà wà ní category àwọn crocodile.
Aláwọn yẹn alákọ̀wé làwọn yẹn sẹ́. Ah,
Alákọ̀wé ni wọ́n.
Àwọn alákọ̀wé ò kì í mọ kinní yẹn ṣe.
Alákọ̀wé ni Èmi làwọn vengeance.
Ẹ wò ó.
Èmi ní vengeance.
Àwọn young daddy. Àwọn yẹn alákọ̀wé làwọn yẹn.
Ẹ fún mi báyọ̀ bílíọ̀n.
Àwọn alákọ̀wé ọkọ̀ máa pàmpá obìnrin ni.
Westo, Bàbá Gurẹ́sì.
Dáná lọ́wọ́ wúrà ó.
Pẹ̀lú àwọn márùn-ún yẹn.
Gúrẹ́sì máa mọ̀ bòdò.
Ẹ jẹ́ fún mi báyọ̀ bílíọ̀n.
Wọ́n ní best caller.
Wọ́n máa sọ fún wọn bóyá mo mọ̀
Best caller àgbàlagbà ní best caller náà.
Àgbàlagbà ní best caller.
Ẹ mọ̀ pé alákọ̀wé ìbílẹ̀ ni
Àgbàlagbà ni wọ́n.
Ayé olúwa rẹ̀ jẹ́ lórí.
Ìyá Ọ̀yọ́.
Best caller wọ́n máa mọ̀ wọ́n máa
Ìyá Ọ̀yọ́ náà Ìyá Ọ̀yọ́ ló fẹ́ best caller. Ìyá Ọ̀yọ́ la máa fún ní best caller.
Òótọ́ dẹ̀ ni ìyá Ọ̀yọ́ ló bẹ́ kọ́kọ́ béèrè bẹ́ẹ̀.
Ṣẹ́rí Gúrẹ́sì.
Ìyá Ọ̀yọ́ fẹ́ kí best caller kọ́ àwọn lóyìnbó.
Ṣẹ́rí Gúrẹ́sì.
Ẹ dúró náà, mo fẹ́ bèrè gbogbo wa táwa
Èyà. Abẹ́rẹ́ lọ.
Tó bá lọlé Gúrẹ́sì, mọ́mí kọ́ńfì.
lálẹ́ iṣẹ́ ẹ̀dá sára bí ẹ̀dá sára.
Téèyàn bá lọlé Gúrẹ́sì, kéèyàn má wọ
Gbogbo ẹ̀yin comment section tẹ́ bá dà sára ẹ ṣe
Mr.
pátá lọ.
Tanzania, ah, Mr. Tanzania, Mọ́mí
Mr. Tarzan náà.
Àwọn yẹn ti mọ̀wé jù, àfẹ́ wọn. Ah, àwọn yẹn ti mọ̀wé jù.
Òyìnbó náà sọ.
Àwọn tó bá ti mọ̀wé jù wọ́n lè ṣe kankan.
Òyìnbó ni. Àfọmọ̀wé ń bí.
Ṣé mo sọ pé mo fẹ́ wá kàwé ni? Àní mo fẹ́ wá dóko.
Àwọn tó máa bóbìnrin ṣeré tó máa gbé notebook sẹ́gbẹ̀ẹ́ kejì.
Ìsìn ni wọ́n máa ṣe wọ́n máa lọ mú 1987 fún yàn lórí bẹ́ẹ̀dì.
Bọ́ ṣe ń dóbò lọ ṣe ń kàwé, bọ́ ṣe ń dóbò lọ ṣe ń kàwé.
Àwọn professor yẹn wọ́n ti fi gbogbo energy wọn tó yẹ
Please give me two seconds. Please give me one
Mọ́mí
kó fi
second.
Kọ́ńfì.
wọ́n ti fi kàwé tán.
Kẹ́rẹ́ àwọn kan wà tẹ́jọ́ pé téèyàn bá lọlé wọn, kéèyàn má wọ pátá lọ tàbí kéèyàn wọ string pant. Irú àwọn yẹn ni Gùrẹ́sì.
Number one.
Gùrẹ́sì máa dó yín fa pátá yà.
Pásítọ̀ mà ní Gùrẹ́sì, pásítọ̀ mà ní.
Ah, Gùrẹ́sì, pásítọ̀ kìíní wọ́n ní okó lọ́wọ́
Ṣé ibi tí mo fi mọ́mí Kọ́fì ibi tí mo fi ojú bọ́ Gùrẹ́sì dé, kíní yẹn tún máa cough tó bá gùn tán ní ó tún cough.
Everybody ti wà relieved lálẹ́ iṣẹ́ mọ̀ pé
Ṣe mọ bí ejò àwọn
Okó Gùrẹ́sì ò lè kọ́ okó Gùrẹ́sì.
Wíwí wọ́n ti fojú gba bọ́sà nídìí Gùrẹ́sì o.
Gùrẹ́sì máa mọ eré ṣe o. Wọ́n á mọ eré ṣe gidi. Wọ́n á mọ eré ṣe. Wọ́n á dẹ̀ mọ èèyàn mú bó láìkí pé orí ọyàn kàn máa tàyàn tó máa mú orí ọyàn èèyàn.
Ah, ọyàn rogo pure water ni wọ́n fẹ́ mú já ní para.
Ẹ̀gbọ́n àwọn tó wọ́n kàn máa fà á
Ayé ọyàn ń ta.
Bọ̀ tẹ́ bá ń sọ̀rọ̀ làtí, ẹ mọ àwọn tó ń ta pitó.
Láti o kò wà romantic jàre.
Àti oníparaga.
Irú láti yẹn.
Àwọn tó ń ta pitó. Àwọn tó ń ta tí tútù rèé.
Àwọn yẹn ti mu tí mu tí mu tí mu wọ́n ti weak.
Àwọn yẹn ní sẹ́ẹ̀tì làtí.
Wọ́n ti weak jàre.
Wọ́n ní Yọ̀mí, wọ́n ní Yọ̀mí kọ́ àti sọ́tì Yọ̀mí.
Yọ̀mí kẹ̀.
Yọ̀mí wo?
Àwọn ò nílò, àwọn ò tẹ̀ nílè jẹ́ kó dókòwò.
Àwọn ò lè jẹ́ kí Yọ̀mí
Ẹ lè sọ pé kó fún yín lówó owó ọkọ̀ padà sílé.
But irú àwọn kid boss tẹ́ pé wọ́n nídìí ọkọ, irú àwọn yẹn ló lè máa fẹ́ Yọ̀mí.
Owó ọkọ̀.
Àwọn kid boss ṣàkó wọ́n nídìí ọkọ, irú àwọn yẹn.
Tẹ́ bá lọ tẹ́ bá lọ kí Yọ̀mí lé, kò lè fún yín lówó ọkọ̀ padà láyé.
Wàhálà. Yóò tún jí owó yín.
Lẹ́yìn kó tún ó tún lù yìí yóò tún lù yóò fi lúlù yíyí lọ́rùn.
Ó máa ó máa fi style ó máa fi style ráhùn fún obìnrin yẹn gan tá tún gbowó lọ́wọ́ ẹ̀.
Mummy Comfy, Mummy Comfy, ṣé mọ̀ pé ó tún ní bí obìnrin ṣe tún gbowó lọ́wọ́ àwọn ṣá? Ó tún depend bóbìnrin bá ṣe mọ kódó.
Àwọn tó bá ti ní àwọn ọ̀dọ̀ bàbá rẹ̀ ló ti kọ́ kì í ṣe wọ́n àwọn Yọ̀mí.
Ẹ wò ó kẹ́ ẹ ṣeré fún jù bẹ́ẹ̀ lọ.
Ṣe àwọn Yọ̀mí àwọn tó bá ti lélẹ̀
Story ni ó gbélé fún yín.
Yọ̀mí professional
Microsoft ni ó máa sọ fún yín pátápátá.
àwọn ni o.
Ó nílò àwọn eré tẹ máa ṣe sẹ́ẹ̀ tó máa fi kó gbogbo ẹ̀ lẹ̀.
Àrífà kẹ̀ ta ló lo caro white bí yìí? Kò sẹ́ni tó lo caro white bí, kò sẹ́ni tó lè fa àrífà bí yìí. Àwọn tó bá lo caro white ló lè fi àrífà.
Àrífà bọ̀.
Àrífà tó máa nu bàtà wa.
Ẹni bá lọ dórú àrífà yẹn, ẹ̀jẹ̀ ò lè máa wọnú ara ẹ̀ ní
Ẹni yẹn máa tòṣì ni.
Owó inú pọ́ọ̀sì ẹ̀ ni.
Àrífà.
Ẹ mọ̀ pé èpè ègún ti wà lára àrífà. Anybody tí àrífà bá da àtọ̀ ẹ̀ sí lára bí eléyìí, ayé onítọ̀ máa ṣá málámálá ni.
Àrífà kẹ̀ ẹgbọ́n rẹ̀ rí èèyàn wà lẹ́wọ̀n èèyàn wà lẹ́wọ̀n, ó ṣe wedding lọ́rọ̀ àrífà. Ìwọ àrífà kẹ̀, Ọlọ́run bá jẹ́ àrífà tẹ́ gbogbo boxer tún máa rùn ni. Wọ́n wọ boxer kan láàrin ọ̀sẹ̀ kan, wọ́n ní bọ́.
Tóró
Àrífà yẹn máa dọ̀tí gan.
Ó máa dọ̀tí.
Àrífà máa gbó ó máa gbóbò yín síta.
Tí màmá tí ń sanwó tẹ̀.
Àrífà ló máa gbóbò yín síta, á record ẹ̀ pamọ́ gbé síta.
Olóòórùn làwọn yẹn, Ọlọ́run máa jẹ́. Àrífà wo tó bá di pẹ́pẹ́yẹ wá, èmi máa nẹ́ di ajá ni.
Ẹ lẹ́ tu ọrùn rẹ̀ tó bá ṣe ń ọrùn bọ̀ lẹ́ẹ̀tì tu ọrùn rẹ̀ dànù.
Àríwá bó ṣe tó ṣe wà yẹn á ti nóbò mọ́mọ́ tí lọ́wọ́, ó ti record, ó máa fi jẹun ni.
Ẹ mama tí náà onídọ̀tí, mama tí náà ẹ ṣe rí mama tí náà sí onídọ̀tí náà mama tí.
Ó dàbí àwọn tó ń tẹjá mọ́ létè.
Kò kí ṣe onídọ̀tí, ó ní wọ́n ṣe tírísọ̀mù fún nílọrin, wọn ò dẹ̀ tún nílò kọ́ńdọ̀mù fún. Ah, Olúwa o.
Ẹ rí bí ó ṣe rí ní bí àwọn tó ń tẹjá má létè ní má létè challenge.
Ẹ dẹ̀ tún rí sọ lábẹ́ bridge mọ̀lẹ́tì.
Wọ́n lẹ wọ́n ní these ladies don kill me. Ẹ jọ, ṣé ọkùnrin ní homes and properties?
Olóòórùn ni mama tí yẹn náà. Three foursome foursome fúnra rẹ̀ gan olóòórùn.
Ṣé ọkùnrin Ṣé ọkùnrin
Ọkùnrin ní homes and property.
Ọkùnrin lẹ́ni yẹn.
homes and properties?
Ọkùnrin ni wọ́n mà.
Ẹ ọkùnrin ni wọ́n.
Ọkùnrin ni wọ́n.
Ó yá, kán bó kinní fún gbogbo wa torí àti
Ọkùnrin ni.
Àwọn náà máa ń sòyìnbó, àwọn olóyìnbó ni wọ́n
jẹ́ kó dà. Wọ́n ti dà
Ó yẹ kí everybody ti wà
máa ń sòyìnbó ni.
Mummy Comfy àfọlóyìnbó
relief bẹ́ẹ̀ yẹn. Gbogbo ẹ̀yin tẹ̀ lísì sí lecture.
Ẹ bó handout, ẹ bó handout fún gbogbo wa torí àti jẹ́
àfáwọn tó máa ń fún òyìnbó jù.
Olóyìnbó ni homes and property yẹn.
kẹ́ dà lálẹ́. Homes and properties.
Àwọn olóyìnbó ni.
Ẹ bó handout. Ah, ẹ bó handout fún gbogbo wa.
At least free of charge camera down la ṣe fún yín lálẹ́ yìí.
Àti jẹ́ kẹ́ dà. Ṣé ó
Ọlọ́run.
Charge.
easy láti dà? Ṣé ó easy láti dà? Ó yá, ẹ bó handout fún wa.
Ẹ àbí gbogbo wọn, gbogbo wọn pátá ló ti wẹ́ẹ̀sì bẹ́ẹ̀ bọ́n ṣe wà yẹn. Àti máa sọ pé "Ah, ẹ̀yin obìnrin yìí," ẹlòmíì gan nu wọn wọn ní comment bọ́n ṣe wà yẹn, wọn ò ní comment, wọ́n kàn máa wò wá ni.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, Mummy Comfy, ẹni kí wọ́n ṣe ẹni kí wọ́n fún wa ní picture wọn kátẹ̀ rọra gan ní yáfíjí káwá ẹ̀sàmì wọn láti ibi tá a ti ń yọjú yẹn, ṣe mọ̀ pá à ń yọjú ni á wà mọ bí ibi tí lẹ́ǹtì yẹn gbé dé dúró, bóyá àárín
Ká má bàa identify wọn pé wọ́n wà níbí.
Bọ expander
méjì ni o, bóyá àárín ikùn ni o, bóyá àárín ìsàlẹ̀.
Kẹrí expander.
Ẹ ẹ ẹ ẹ
Mummy Comfy, ṣẹ́rí expander.
Expander máa lù yín ó máa lò bóyín ní jìbìtì ni o.
Jìbìtì dùn yín àbáwọn tó ń kiri pákó.
Ó máa lu òbó yín ní jìbìtì.
Pákó pákó ìfọnu. Àwọn tó ń kiri pákó ìfọnu lókè fọkàn
Expander.
Ṣé ẹ̀ ń gbọ́ ṣé ẹ̀ ń gbọ́ Mr.
ó ní expander máa dúró kiri.
Wálé Jacobs sọ pé magu don come.
Wale Jacob? Wọ́n ní ó mugu go come. Only mugu go come come. So ẹ dẹ̀ wá bíbá yìí látẹ̀kọ́, ẹ dẹ̀ ń gba free lecture, ẹ ń gba free kinní kan, free camera down.
Ṣáàdẹ̀ wá try A ṣáà try fún yín lálẹ́ yìí.
Bá ṣe bá yín bọ́ bọ́ọ̀sà yín. tá à ń ṣe fún yín, tá à ń ṣe fún yín, tá à ń ṣe fún yín, ẹ rò pé ordinary ni.
Ẹ jẹ́ kí n yọjú o Àwọn kò lè ní kíní kíní wọ́n rí pọ́npọ́n ní pútúpú ní kíní wọ́n rí.
Mi like ọ Mr. Wale, mo máa block yín ni. Mo máa ṣá yín ní blocking ni.
Mo ti rí picture wọn, kò lè gùn dáadáa, yóò rí kínkínní.
Ah ah àní ẹ má máa fi picture wo kú ọkùnrin mọ́. Ṣé láwọn kan wà ókè? Ẹ jẹ́ kí n fún yín ní instance kan sìn. Ṣé ẹni tó bá pàdé ìwú kí ni mo fẹ́ sọ ẹ̀ náà? Ah, bàbá iná dẹ̀ máa wà lórí láti.
Professional lẹwà, ẹ jẹ́ professional, ẹ gùn kí wá látẹ̀kọ́ kẹ́tilẹ̀ wá sọ one or two things. Ẹ mọ àwọn ladies tó máa gbọ́ nǹkan tẹ́ máa sọ táwọn náà máa máa tọ̀ sára.
Professional kìdí, ẹ má dá wọn lóhùn. Ṣé rí Wálé Jacob Mr.
Irọ́ ni wọ́n padà rẹ ẹ tí
Irọ́ lẹ pa jàre,
Wálé Jacob yìí, àwọn tí wọ́n wà pẹ̀lú obìnrin nínú
kò ṣe professional kankan.
professional jàre.
ilé tí wọ́n kàn máa rẹ́rìn sí yàn, tí wọ́n ní tètè bọ́ pátá nídìí èèyàn.
Ẹ ti àwọn tí ó kọ́kọ́ máa sọ story kí wọ́n tó ṣe nǹkan.
Àwọn ni àwọn ni àwọn ni Mr. Wálé yẹn.
Ẹ wọ́n kàn máa sọ ẹ Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀ after wedding.
Má dá wọn lóhùn.
Èmi ò ṣe after wedding ò jẹ́ kiri kan tó gbé sábẹ́.
After wedding
Àní ògbò mi jìgìjìgì kò forí mi lògiri kórì mi yọ kókó ná.
Àbí kátìlẹ̀ mọ́ the next thing.
You only come for justice of Mohbad.
Èwo ni ká wá gbéra wa wọlé tán, ẹ máa ṣe
Mo fẹ́ ganu sóko Báyọ̀ bìlọ̀.
Kó wá di pé mo wá
Ẹ wá bá wa pé Báyọ̀ bìlọ̀.
Wúrà Bùnmi fẹ́ ganu sí o.
Ẹ dúró, ẹ dúró. Wọ́n ní Homes and Properties, wọ́n ní na wúrà dey enter my eye. Ah, wúrà ti ní customer.
Congratulations.
Ṣé mi sọ fún yín? Hey, hey.
Ìlú bo ló wà ná? Káwa Yẹ́sì.
Wúrà. Ẹ sọ bẹ́ẹ̀ ṣe fẹ́.
Home and Properties.
Ẹ sọ fún wọn bẹ́ẹ̀ ṣe fẹ́ wọn sí, ẹ ṣàlàyé fún wọn o.
Share your passport o.
Homes and Properties, ìlú wo lẹ wà?
Àwa story o.
Ẹ dá wa lóhùn, ẹ dá wa lóhùn.
Ó ti ń bá wọn chat ìsàlẹ̀, òun gangan ti lọ kó bá wọn sàlẹ̀.
Níbo Níbo ní Europe? Ṣé kìí ṣe
Europe níbo ni?
Ṣé kìí ṣe Spain?
Wọ́n ti ń chat. Ọ̀gá, ẹ má dá sí wọn mọ́, wọ́n ti ń chat, wọ́n ti ń chat, ẹ fi wọ́n lẹ̀.
Ṣé fans lẹ wà?
Ẹ fi wọ́n
Ṣé kìí ṣe
Níbo lẹ wà?
lẹ̀, ọ̀gá.
Spain?
Ṣé kò ń ṣe Somalia o?
Ṣé kìí ṣe Italy?
Ṣé ẹ ṣe Turkey?
Èdè ṣe Spain.
Ṣé ẹ ṣe Turkey? Tó bá jẹ́
Ṣé kìí ṣe Turkey ibi tí Tẹ́ni wà?
Ẹ lọ bá Tẹ́ni o. Ọ̀fẹ́ ló bo Tẹ́ni o.
Ṣé kìí ṣe Turkey?
Wúrà Bùnmi, àbí ṣó fẹ́ PS ni? Àtàtà
Ah, wọ́n ní Wọ́n ní ibi tó ti ṣe autopsy làwọn wà o.
Spain.
Spain náà wà. Wúrà Bùnmi kò dẹ̀ jìnnà síbi tó wà.
Germany, Germany, Germany náà wà.
Ẹ lè cross, ẹ lè kúrò bẹ́ẹ̀, kí ló dé, ẹ lè relocate.
Germany.
Sister mi ò fẹ́ ọ̀nà ọbẹ̀ yẹn. Amẹ́ríkà ni sister mi fẹ́.
Rí ibi tó ti ṣe autopsy yẹn ni o.
Irọ́. Irọ́. Wúrà Bùnmi, ẹ jẹ́ kíkọ yín nìkan tẹ̀ lè ṣe ó máa property yìí tẹ́ bá ti dọ́dọ̀ wọ tó kó wo bàbá yín lábẹ́ mu. Ẹ lè gba bẹ̀kẹ́ cross lọ sí ọ̀dọ̀ choice yín.
Mọ́mí Comfy, ẹ mọ nǹkan tẹ máa ṣe fún gbogbo wa.
Ẹ lọ sọ́dọ̀ Báyọ̀ Billion.
Wúrà Bùnmi, MC Vengeance, ọjọ́ tí Daddy York bá ti ṣí platform, a máa wá rọ síbẹ̀, a máa rọ́ lọ, ìṣì máa wà ń bẹ̀, Barrister Ọládé máa wà ń bẹ̀,
Wúrà Bùnmi, tẹ́ bá ti dé ọ̀dọ̀ Homes and Property.
Ah, ikọ̀
máa mú tirẹ̀, yá mú tirẹ̀ lẹ́yọ̀kọ̀ọ̀kan. A máa tàgé ara wa.
Ẹ ṣe òpin Vengeance ṣe òpin ebi tí mo like Vengeance sí.
A máa mú tiwa lẹ́yọ̀kọ̀ọ̀kan.
Vengeance, ah, wàhálà, mo máa like bọ̀bọ̀ yẹn o. Tí bá ti ní pé èèyàn bu ní under comment section báyìí, máa takú síbẹ̀ ni pé ò ní jèrè ọ̀pọ̀ àárọ̀ tèmi ló mú yìí.
Ṣé Vengeance ẹ mọ nǹkan tí mi ẹ mọ nǹkan tí mi fi like Vengeance? Ṣé kí n sọ fún yín, Vengeance policy ti máa pọ̀ jù. Á jẹ́ nìkan tó ní policy.
Problem tó wà bẹ́ẹ̀ náà nìyẹn.
Èmi ò dẹ̀ fẹ́ ẹni tó jẹ́ pé màá ṣẹ̀ṣẹ̀ máa kì lórí mọ́lẹ̀ kí n tó ṣe nǹkan, màá ṣẹ̀ṣẹ̀ máa lé káàkiri mú kí n tó ṣe nǹkan.
Wọ́n á dẹ̀ ní agídí. Irọ́. Irọ́, irọ́, irọ́. Ṣe rí Vengeance bó ṣe wà yẹn?
Iṣ yẹn ó ti tẹ́ mi lọ́rùn. Mo mọ̀ pé mo lè mú ṣíkún kí n rà
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ìṣì bẹ́ẹ̀ ṣe wà yẹn, ṣe rí ìṣì tẹ́ ń sọ yìí tó bá pọ̀ jù. Mọ́mí Comfy, ẹ jẹ́ kí n wá jẹ́wọ́ kọ̀ọ̀kan fún yín lálẹ́.
Ah, after 2, ẹ jẹ́ máa lọ lé.
Ṣe rí after two Kálukú ní òjìrè after wà làwọn náà wà ní UK.
Bẹ́ẹ̀ lọ bí jẹ́ lọ́la.
Ṣe rí, mo tún ní Vengeance. Mọ́mí Comfy, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ yìí fún yín. Ṣé nígbà tí mo kọ́kọ́ wọ J4M, tí mo kọ́kọ́ rí inch, ah, mo máa like bọ̀bọ̀ yẹn o. Bọ́jọ́ kan tó wá sọ̀rọ̀ tó kí, ah, mo ní rárá, wèrè ò lè fẹ́ wèrè. Mo step back.
Ah, Vengeance gan wá burú ju ish lọ.
Vengeance burú bọ̀. Ṣe rí Vengeance bó ṣe wà yẹn, bó ṣe burú tó bá rí òbò, ó máa calm down ni. Mo mọ̀ nǹkan tí mo sọ.
Irọ́ ni o.
Ṣe rí inch bó ṣe wà yẹn?
Àwọn oní policy ni o. Policy ni Vengeance o.
Queen.
Policy ẹ̀ máa pọ̀ gan.
Ẹ ní ẹni sùúrù, ẹ farabalẹ̀. Ṣe rí inch bó ṣe wà yẹn, kò kí ṣe tẹ́pẹ́ yẹn lè fi òbò calm down. Inch ya wèrè gan tẹ́ bá wò ó burú. Ah, kò kí ṣe inch ò kí ṣe tẹ́pẹ́ kan lè fi òbò calm láéláé. Ọba Haúsá ni.
Ah, Ish ṣe rí ish wá tún simple.
Bọ̀ ṣe rí Vengeance, nǹkan tó bá ti ní kẹ́ má ṣe.
Ṣe rí tí Báyọ̀ Billion bá wọ̀ ọmọ yín lọ́wọ́ tán, ẹ ní gbọ́ nǹkan kan mọ́. Tí Báyọ̀ Billion tó bá wọ̀ ọmọ yín lọ́wọ́ tán.
Báyọ̀ Billions rèé, ọ̀rọ̀ Báyọ̀ Billions wúrà wọ́n ṣe Báyọ̀ Billions bó bá ṣe Báyọ̀ Billions, ó gbolé yín.
Kòkòrò ní Wúrà Bùnmi.
Báyọ̀ Billions á takú tì yín lọ́rùn ni pé
Wúrà Bùnmi lójú kòkòrò.
mí ní gbà lónìí.
Wúrà Bùnmi, èèyàn mélòó lẹ fẹ́ ganu sí? Ah, ah. Homes and Properties, wọ́n ti fọwọ́ mú yín. Ẹ tún wá Báyọ̀ Billion kiri.
Crocodile billion.
Báyọ̀ Ní sister mi like.
Wúrà fẹ́ lọ sí Amẹ́ríkà.
Báyọ̀ billion ní sister mi like. Ẹ fi sister mi lẹ̀.
Amẹ́ríkà.
Ẹ ti
Amẹ́ríkà
Wúrà Bùnmi, ẹ̀yin nìkan.
ẹ ti get it wrong.
Ṣé mo pé Wúrà Bùnmi ni wọ́n like jù mí báyìí látẹ̀kọ́?
Ṣé rí home and properties ló crush fún Wúrà Bùnmi.
Ṣé mo pé Wúrà Bùnmi nìkan ni? Ẹ ṣiṣẹ́ yìí nìkan lóbìnrin tẹ wà mí báyìí ni.
But ẹ tí Wúrà Bùnmi gangan crush fún oní Báyọ̀
Ẹ wo, ẹ wo, ẹ wo.
Jẹ́ nǹkan tí mò ń sọ, ẹ understand.
Ṣé Wúrà Bùnmi nìkan ló wà bíbá ni? Gbogbo àwọn ọkùnrin wọ́n kàn choose Wúrà Bùnmi, wọ́n choose Wúrà Bùnmi, wọ́n choose àwa.
No, kò sí.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Wọ́n ti lọ wo fọ́tò.
Wọ́n ti lọ wo fọ́tò ẹ̀. Ṣe rí fọ́tò tèmi?
Wọ́n rí
Ẹ̀ lè mọ fọ́tò tèmi.
Ah, no wonder.
Sister Tóyìn, àwọn tó mọ fọ́tò mi.
Mo kí mo gbé
Tó bá lọ wo fọ́tò tèmi, ẹja ló máa bá bẹ̀, ẹnu ẹja.
Àwọn tó mọ picture tèmi, Sister Tóyìn Pépéré Mọ́mí Yétí 70 Àwọn tó mọ̀ mí nìyẹn.
Ẹnu ẹja ló máa bá fọ́tò tèmi.
Sister Tóyìn àti mọ́mí Yétí pẹ̀lú Vengeance, Vengeance náà mọ̀ mí. Àwọn mẹ́ta tó mọ̀ mí nìyẹn. Lórí kan yìí, ìwọ tó bá ní petition tó bá fẹ́ fún mi lọ fún Táyé Currency, yóò fi jíṣẹ́ fún mi fọ́kọ.
Tàbí kó lọ sí lábọ́ tàbí Lábìrán, kó lọ fún wọn Lábìrán.
Tó bá sì fẹ́ lọ lábọ́, tó bá ti dé ọ̀rọ̀ yàn, ìyá bàbá mi ń tẹran lọ́rọ̀ yàn, ó lè máa fi ránṣẹ́ sí wọn.
Àbí àníyàn tiẹ̀ wá yìí sí àbàjẹ́.
Wúrà Bùnmi, Wúrà Bùnmi, ó yá, ẹ lọ gbé picture yín kúrò ńbẹ̀. Ẹni tó bá fẹ́ fẹ́, ẹni tó bá fẹ́ fẹ́ obìnrin tó wà bíbá yìí.
Ara ẹ má jẹ́ kán gbé kúrò bẹ́ẹ̀, wọ́n fẹ́ lọ Amẹ́ríkà, ẹ jẹ́ kán fi sílẹ̀ ń bẹ̀. Ah,
Ó fẹ́ lọ Amẹ́ríkà ni o.
Ẹ jẹ́ kán fi sílẹ̀ ń bẹ̀. Ẹ jẹ́ mi ò sọ wípé ẹ sweetheart mi ò sọ pé Vengeance pé tòótọ́ rárá. Ṣe rí Vengeance yẹn, tó bá sọ fẹ́ pé jókòó síbẹ̀ yẹn, àwọn kọ̀ọ̀kan mọ̀ àtẹ pé ó yẹ kéèyàn understand nípa ọkùnrin.
O gbọ́dọ̀ obey.
Tí mo bá fẹ́ Vengeance bó ṣe wà yẹn, màá understand wọn, màá ti mọ̀ pé ọkọ mi bí báyìí ló ń lọ, kò lè síjà.
Wàá obey, wàá obey Protocol ni gbogbo nǹkan lẹ́sẹ̀lẹ́sẹ̀ Àwọn gan lẹ́sẹ̀lẹ́sẹ̀.
Bó dẹ̀ ṣe wà yẹn, ó máa wà kẹ́rìn. Bó ṣe wà yẹn, ó máa wà kẹ́rìn. Mo mọ̀ pé tí máa ń lọ búyàn wá láti ta ìmọ̀ àti Vengeance bá máa débẹ̀ ni. Gbogbo nǹkan tó fẹ́ fẹ́ ó pọ̀. Tí máa lọ búyàn wá láti ta, àjọ máa débẹ̀ ni. Á lọ bìjà mi níbi tí mò ń lọ. But ish, má lọ tọ́jà o. Má lọ tọ́jà.
Ìyọ̀yọ̀ ó ní ìyọ̀yọ̀ ó ló wà.
Má lọ tọ́jà, jókòó ara ẹ jẹ́. But Vengeance, wọ́n sọ fún pé, ah, ẹnìkan máa bù mí ní street wa níṣó bẹ́ẹ̀, kò ní dá fún ẹnìyẹn, yóò bá fòyìnbó kọ́kọ́ bá tiwọn jẹ́ kó tó máa fi Yorùbá, kó tó máa fi bá kẹlẹ̀ yìí.
Ṣẹ́rí ẹsìn Vengeance yìí.
Ṣẹ́ni báyìí.
Olúwa o.
Bó ṣe wà nìyẹn, mo mọ ibi tí mò ń lọ. Ẹ tẹ́ pé mò ń rí pé ó wọ platform báyìí, mò ń tẹ̀lé kiri ni. Ah, lẹ́yìn mo fẹ́ fún lépè pẹ́ pé
Èèyàn kan ló lóun like.
Ah, bó ṣe mú Vengeance, mò ń kí lépè láàárín under comment section ni àbó fẹ́ sórí ibú ni.
Ẹ jẹ́ kí wọ́n ẹni yẹn. Ajé.
Mo ní mo nífẹ̀ẹ́ yẹn, ò bá mi bu. Tó bá ń bú, níbo ni kò kù lára rẹ̀, ó ò ní kú dalẹ́ ni. Olórí irọ́ sì ni ó kò jẹ irọ́ nípa. Àmọ́ Vengeance ò lè fi ọ torí kò fine.
Wọ́n ní Mọ́mí Comfy, PS don enter again. Wọ́n ló ti wọlé again.
Ẹ fílẹ̀ ẹjọ́ mọ̀ bọ̀. Ah, ẹni tí ò bá ti gbé dè, oríṣiríṣi ọ̀rọ̀ ni ó mọ̀ gbọ́, kò lè sùn bó ṣe wọ́n tó mọ̀ pé òun ti lulẹ̀ ní J4M.
Gbèdé ó gbèdé.
PS ó ti lulẹ̀ wàláì. Bó ṣe mọ̀ rìn èyí nísìmí láyé òní nísìmí, ó mọ̀ rìn kiri ni. Ó yá, mọ̀ rìn lọ. Ọ̀tọ̀ lẹ́ni tó pa Mohbad, PS ní dírámù. Ọ̀tọ̀ lẹ́ni tó lógún Mohbad.
Wàhálà wàhálà Wàhálà.
Ọ̀tọ̀ lẹ́ni tó tọ́jú Mohbad, PS ló fẹ́ gbógun wo wàá rìn dé mọ́lẹ́tẹ̀ ni. Tó bá wá kó mọ́lẹ́tẹ̀, ó dẹ̀yìn girama.
Ẹ sọ pé kó rìn dá lọ́mọjà.
Látẹ̀yìn girama ó di Sanyo Láti Sanyo ó da Academy, from Academy to Iwo Road, Iwo Road to Ọjọ́, Ọjọ́ wà wá dé lọrin.
Alọ́mọjà jìnnà gan. Alọ́mọjà.
Tó bá wá dé lọrin, tó bá débẹ̀, kó bá béèrè bàbá Tápà, nǹkan tó bá fẹ́ kó ṣàlàyé fún wọn. Abunú lárìnkà kò gbédè ó gbèkè.
Ó gbà ọ́.
Àjẹgbọ́ wọ́n ṣáná ó yé lẹ́nì ẹ̀ ń bá wọkọ̀ tó lólóhùn ti pé 40 olóòdòjó kan wò ps lọ́nà.
Wọ́n ní Home and
Abunú.
Tún ní ó yé Nelly.
property Wúrà neat and the neat girl.
Ó yé Nelly lóòótọ́, ó yé Nelly.
Ah, ó dé nẹ́ni ṣapá àwọn tí ò bá ta àwọn tó bá ti rìnrìn kiri, tó bá ti rẹ́ni gbé, ah, ó yà tètè padà wá sọ́dọ̀ PS, bóyá yóò mọ òun lọ́lú èbò. Wàhálà PS gọ́wọ́ ìjọba nígbà kò sì lè tó yín ná torí PS wọ́n wọnú bọ́ọ̀sì tèmi o, èmi ò fún ọ lépè tó rí wọ́n gbó lọ ní òṣèlè ní bí bá sọ̀rọ̀ private mú wọ́n wo ayé ó bàjẹ́ mọ́ mi lọ́wọ́, ogún pọ̀ ni lórí burúkú ọwọ́ condition PS Bó ṣe da justice yìí rú, ọ̀nà rẹ yóò dàrú, àmọ́ tó bá wà dàrú, àdúrà kò jẹ́ tiẹ̀. Ìní sọ ju bá lọ fún.
Àṣẹ.
Mi ò ṣe pé o.
Ṣórun ti ń kùn yín ni.
Ọrùn tí ń kùn mí o.
Ah, Wúrà, come Europe, your network
Ẹ jẹ́ ká mọ̀ lọ ilé wa.
Ma, ẹ ṣé ma o.
go improve.
God bless you, ma. God bless all our
Ẹ̀rọ ń
Wúrà, Wúrà, come Europe.
gifters o. Ẹ ṣé gan o.
Your network go improve. Ah, Wúrà Bùnmi, mo máa kí ẹ kú oríire o.
Àbùdí ni tolókun, àbùdí ni tọlọ́ṣà o.
Ẹ má lálàá rí, ẹ má lálàá rí bọ̀dá láti o.
Wúrà Bùnmi, kú oríire o.
Àbùdí ni tọlọ́ṣà o.
Ogun ayé rẹ ṣe o. Ọba tó
Ní láti láti bí ti bò ó.
Àníkún owó, àníkún ọlá, àníkún rere. Thank you.
Wúrà Bùnmi,
God bless all our likers.
kú oríire o. O ti bọ́ kò lọ́wọ́ PS.
Emmy said, I really enjoy this session.
O ti rí over property.
Thank you.
Home and property ní báyìí o. Wúrà Bùnmi, home and property.
O ti bọ́ kò lọ́wọ́ PS. O ti rí over property. Kú oríire.
Ṣé ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
Mọ́mí Kọ́fì.
Ẹ jẹ́ ká scrutinize.
Àwọn máa fún Wúrà Bùnmi gift yóò máa.
Ẹ ní sùúrù.
Ṣé ti rí wọn báyìí sìn? Wọ́n ti ń gift Wúrà Bùnmi, ṣé ti rí wọn?
Ṣé ti rí wọn?
Ṣé nǹkan tó yẹ kán fi Èmi
Gbogbo àtàwọn àríwá Wúrà Bùnmi ni wọ́n
Ẹ̀rí okú òbò.
tí mo jáná, èmi tí mo jáná, ẹ wá lè gift wa.
Ó ṣáà gift Wúrà ní okú òbò.
Ṣé ice cream yìí làá fẹ́ máa jẹ? Ẹ́
Ẹ fi
Wúrà Bùnmi, ṣe ti rí nǹkan o.
cream la fẹ́ máa jẹ.
Irú àwọn tá à ń sọ nìyí, òròbòdò rí.
Wúrà Bùnmi ti gbé nǹkan gbẹ̀yìn wa o.
Àwọn òròbòdò rí rè.
Bóyá ó fọkàn sí pé Wúrà Bùnmi, bóyá ó fọkàn sí pé wọn kì í ta ice cream nílùú tó wà. Ó yá ra ice cream fún Wúrà Bùnmi.
Wúrà Bùnmi ti gbé nǹkan gbẹ̀yìn wa o.
Ah, wọ́n ní crocodile tí ń sá lọ o.
Òròbòdò rí rè.
Ah, kókó dà dẹ̀dẹ̀ má sá lọ.
Ah, kọ́kọ́dà ah, ah, Wúrà Bùnmi kò dẹ̀ dá o.
First love Wúrà Bùnmi dẹ̀ nìyẹn o. First love Wúrà Bùnmi crocodile o.
Olówó ti gbàyàwó ọ̀lẹ.
Ah, ara ẹ fi kókó dà sílẹ̀ o.
Tóun náà máa kọrin èébú káàkiri.
Olówó ti gbàyàwó ọ̀lẹ o.
Homes and properties, homes and, ṣé kìí ṣe pé kàn ń jórúkọ yẹn lásán bíi tonílé tó ní òun onílé tó nílẹ̀, kò nílé kò nílẹ̀ ẹ́ kílẹ̀ ẹ ní homes and properties nìyí. Ṣe ẹ nílé, ṣe ẹ nílẹ̀, ṣe ẹ nílé, ṣe ẹ ní o ẹ nílé, ṣe ẹ nílẹ̀.
Ṣẹ̀dẹ̀ lóko. Ṣẹ lóko.
Ṣe tún ní ti bí because tí ò bá sí ti bí tí ò bá
Ṣógùn, ṣókọ́rọ́, ṣó bẹ́ǹdì.
Ṣóògùn ṣókí.
tí ò bá sí ti bí, tí ò bá sí ti bí, wúrà ò lè dúró o, kò ní
Ṣóògùn ṣókí. Ṣó wà active dáadáa?
Money is not love o, wàláì. Money is not love o.
How many minutes?
Na tibítibí gangan ni kókó, that's the kókó.
How many hours?
So tibítibí nìkan ni.
Ah, ẹ wò ó, mọ́mí kọ́fì, àní kó máa kan ọ̀fun. Kí ṣe ti rí àgbákọ́ àgbákọ́ owó owó ni kí ni kí ni, ah, kó kọlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n.
But homes and properties, ó yẹ wá sókè ká wá ká òkè, ṣé ẹ lè ṣí kámẹ́rà ká kárí yín
Ẹ jẹ́ kí n ẹ jẹ́ kí n bọ́ sílẹ̀ fún wọn.
Kán lè access yín.
Ká fojú bọ́ wọn látòkè délẹ̀.
Mọ́mí Kọ́fì, ẹ má jẹ́ kó ṣí kámẹ́rà àwọn pílátífọ̀mù kínní wọ́n ganu síbi, ẹ má jẹ́ kó ṣọ́ọ̀tì send request ni.
Yes, ṣé mo máa drop
Ẹ jẹ́ ká kọ question wọn lálẹ́ yìí, kó má ṣí kámẹ́rà mà. Ẹ jẹ́ adopt mọ́mí Títì.
Ta ni mo máa drop?
Títí.
Mọ́mí Títí tó wà sálẹ̀ tó lo green hàn sọ̀rọ̀ mistake lọ́ fi ló dà pọ̀ fi wá sókè mọ́.
Nice one.
Ẹja no ní sùúrù, wúrà, ẹ má ti sọ̀rọ̀, ẹja gbóhùn wọn, ẹ jẹ́ ká access ohùn wọn. Ẹ́.
Wúrà bùnmi, ẹ máa ẹ pa. You are married today, tomorrow no more. You are married today, you are married forever.
Wọ́n wà ní èjì.
He's so cute.
Ah, Wúrà Bùnmi, Wúrà Bùnmi, give me that soap. Cut the soap for me, Wúrà Bùnmi.
I don't even drop sef. I don't know how to drop again o.
Wúrà Bùnmi, wọ́n náà ṣe ojú ẹ̀.
Ẹ dúró ná, MC MC, ṣé èyí tún ti ń dà ní báyìí?
I wan drop. I don't know how to drop again.
Àwọn àna fẹ́ bèrè question lọ́wọ́
Ẹ fẹ́ drop, ṣe fẹ́ drop ní kí ló tẹ ṣe fẹ́ ṣe drop?
Need to question you, sir.
Confusion hold me down. How I go drop like this?
No, don't drop.
Want to ask him question
We need to ask some questions. Our boss wants to question you, sir. So just hold on there. No need to show your camera again.
Ẹ dúró ẹ dìde kẹ dúró ná, ẹ dìde ná.
Ah, irọ́.
Stand up and move back.
Àwọn tèmi ń wò mí.
Wọ́n ń ṣe ayé wọn fẹ́ bàjẹ́ ni.
Tèmi máa gbà mí mọ́ wúrà lọ́wọ́ ni.
Orí ẹ̀ burú ni sórí tẹ́mi náà dàrú ni.
Àbí tẹ́ni ọmọ ológo.
Olórí burúkú wà láwọn yẹn.
Wèrè màá ní omi nìyẹn ń dò, omi yẹn ò lè dóko, omi ló ń dò, kò lè níbo, kò lè dóko níbo, ohun àtọkó, ohun àtọkó, two parallel lines ni wọn lè meet láyé.
Àbí tẹ́ni ọmọ ológo.
Irọ́.
Àbí Kàrímọ́. Kàrímọ́ ó lè lọ fọkọ ẹ lẹ́ẹ̀torí mi bẹ́ẹ̀.
Ẹja wò yìí kẹ́kọ̀ọ́ má tẹ̀ ṣe pé ẹnu lẹ́ni kọ́ má ṣe pé ẹnu lẹ́ni, ẹja wo ojú, ẹja wò yìí dáadáa.
A máa yọ ọ̀bẹ
How many inches? Ẹ dìde, ẹ dìde kẹsùn mẹ́yìn díẹ̀, ó ní nǹkan tí sister wa máa ń like.
Ẹ wá.
Káwo bóyá ẹ kárí ẹ̀.
Ṣé ó kọ́ session láwa ni?
Homes and properties.
Ẹja wo ikùn yín.
How many inches?
Ah.
Èmi ò ní kùn.
Àwọn ò ní kún ẹ rí bí wọ́n ṣe ọ̀pá tẹ́lẹ̀ kanlẹ̀ ó kọ̀run, ẹ rí wọn ni.
Tẹ́mi bá ń ṣe hook up, tẹ́mi bá ń ṣe hook up, no, tẹ́mi bá ń ṣe matchmaking, mi ò ní pè ní hook up. Tẹ́ni ló ń ṣe hook up, kákùlù fún tẹ́ni. Tẹ́mi bá matchmake ẹ́ mo máa gbúdọ̀ assess ọkùnrin yẹn, màá assess ẹ̀ dáadáa because mo máa fẹ́ nǹkan tó nice
Dẹ́rù ń bẹ́ ń sàlẹ̀. Kí ni capacity how many minutes?
fún ẹni tí mo bá fẹ́ matchmake.
How many minutes? Ah, nígboro Èkó. Bóyá 30 minutes àbí 40 minutes. Ṣé ẹ̀ náà wà? Ṣé kò pẹ́ jù?
Èwo ni ẹ?
Wọ́n ṣáà máa lọ another round.
Ah,
Kọ́tù ọ̀gá ríra
No. Ẹnu làwọn ọkùnrin yẹn máa ń ní.
Tẹ́mi bá wà ìrètí, tẹ́mi bá wà ìrètí ń bẹ̀.
Ẹnu làwọn ọkùnrin yẹn máa ń ní.
Wúrà Bùnmi.
Tẹ́mi bá wà ìrètí ń bẹ̀.
Wúrà Bùnmi.
Ẹnu ẹnu ni wọ́n ní. Ẹ gbàgbé
Ló máa
Ṣó like ẹni yìí question? Do you like him or not?
Please, like how many round lẹ lè lọ sà?
Ah,
Ẹ ká ṣe wọ́n jẹ́jẹ́.
But how many round kẹ? Bí oúnjẹ ló ṣe rí náà, bí it's just like food náà. Ṣé wọ́n tún máa ń ka round?
Torí wúrà Bùnmi ó
How many?
Máa bèrè
like
Wúrà wa ní taste, wúrà wa ní taste, àdẹ̀mọ̀ kan tí sister wa ní. Ẹgbọ́yàn tó ń jẹ́ wúrà. Ah, gold.
Treasure, ìyẹn náà pè ní Treasure of inestimable value.
Akẹ́dálẹ́ ni o. So bí how many hours lẹ máa ń lásà?
Eléèbó tún làwọn náà.
Kẹ́sìmì, ṣé ẹja àkọ́kọ́ bèrè lọ́wọ́ sister wa pé ṣé wọ́n like bọ̀dá jọ́kọ́lọ́ bí ọbẹ̀
Sister wa like wọn, mo mọ̀ kọ́ à ń bá wọn question wọn ní first interview lélẹ́yìí mà. Ẹ̀hẹ́.
Nǹkan tó kàn máa ń ṣe mí ni pé nínú gbogbo pákéjì bẹ́ẹ̀ Nínú gbogbo pákéjì bẹ́ẹ̀ yẹn, tóbìnrin ò bá tí ì da omi, ọkàn mi ò kí ń balẹ̀.
Ẹ mọ́ gbẹ̀yìn lọ lábẹ́ o.
Tóbi ò bá tí ṣe kí ni?
Tí ò bá tí ì da omi, ọkàn mi ò kí ń balẹ̀.
Ah, ó ti tán.
Òkè ẹ̀yin náà lẹ máa jẹ́ kó dànà, ẹ máa tease, ẹ máa gbogbo ara ẹ lẹ máa massage, ẹ máa tease gbogbo ara ẹ.
Ẹ má jẹ́ kó wúrà síta bí ọmọ ọjọ́ 8.
Wúrà Bùnmi, ó yẹ ẹ mute now.
Àná wa, ṣé kò ń ṣe pé tẹ́ ẹ bá fẹ́ discharge ẹ máa ń sunkún?
Yéè.
Ta ló ń kọ̀?
All right o.
Ẹ ṣe mute. Ẹ̀hẹ́n.
All right.
Wúrà Bùnmi, ah, bóyá network wúrà Bùnmi ò dábẹ́.
No network.
No network. Torí ẹ̀
Pick me up, pick me up.
kó máa bọ̀ ní Europe
Who miss?
so that network á lè dà.
Ẹ ti ṣé ẹ fẹ́ sọ fún mi pé ẹ ní girlfriend àbí ẹ ní baby mama? Ṣé ibo ni baby mama yín wà?
Ó wà ní Canada.
À ń gbà náà ni.
Àtàwọn ọmọ yín ṣé lẹ wá ń gbé bẹ̀ yẹn?
Ó ń lọ náà ni.
Ẹ̀.
Ṣé máa wá gbé wúrà bùnmi wọlé?
Mi ò believe, mi ò believe.
Ah, why not?
Ẹ máa lọ, ṣe máa wá gbé wọlé?
Ìlú wo lẹ fún náà, ìlú bó lẹ wà?
Ah, irọ́ o.
Lọ ibi tán ti ṣe autopsy wa ni àti toxicology.
Irọ́ o, mi ìsinmi l'autopsy o, Ọlọ́run bá jẹ́ ìgbà tí mo ṣe mú ìwà.
Mo rò pé sọ pé bẹ́ẹ̀ lẹ wà ni.
Bọ̀ èyí àti mú ìwà gan fẹ́
Ṣèbí ẹni bẹ́ẹ̀ lẹ wà.
Mo ṣe mú ìwà tí mo ṣe ènìyàn ṣòro.
jọra.
Ìlú wo lẹ wá wà? Gbogbo orúkọ gbogbo J4 nǹkan lẹ ti mọ̀ tán, ẹ ti ń tẹ̀lé wa bọ̀.
Ah, mi ò lè máa mi ò lè máa sọ yẹn, mi ò lè máa sọ yẹn online.
Ẹ kípẹ̀ ìta bá
All right.
Not Nàìjíríà bí Nàìjíríà ni.
fi pamọ́ ló níyì. Ìta bá fi pamọ́ ló níyì.
Ara ṣẹ́ bó ṣe wọ̀n yẹn US náà wà.
Irọ́, I left Nigeria some a long time ago.
When? Oh yeah.
Afghanistan lẹ́wà ni.
Iran.
Afghanistan kẹ̀.
Iran.
No, no, no.
Turkey náà sí ní Nàìjíríà o.
Ẹ má jẹ́ kí, don't let us make fun of it. Ẹ ti understand it. Ó lè lọ click. Ó lè lọ click. We can never say, but But ṣé Muslim ní yín àbí Christian?
Lóhun Ọlọ́run.
Mi ló ti dákẹ́ yìí o.
Ṣọ́múná yín lọ ni.
No, wọ́n kúrò níbi tí wọ́n wà ní.
Ara ìyàwó wọn ń bọ̀ ni. Ìyàwó wọn ń bọ̀.
Àfẹ́ ètò ẹ̀fí.
Ah,
Ẹ má ṣe, ẹ má ṣe, no, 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 ẹ má ṣe.
Mo ti mọ country tó wà, ẹ fi country tó wà, ẹ fi sílẹ̀ báyẹn, mo ti mọ ọdún tó wà.
Èmi gan ti mọ bẹ̀.
Ẹ má worry.
Èmi gan ti mọ bẹ̀.
Ah!
Mo ti mọ bẹ̀. Mo ti mọ bẹ̀.
Ọlọ́run, mo ti mọ ọdún tẹ̀ wà.
Àbúrò sáré gbó champagne.
Ẹ má fi ẹ má fi ẹ má fi ẹ má gbé ká Ẹ má gbé sí live.
Ibi tẹ́ wà yẹn pẹ̀lú champagne tẹ́ gbé dání yẹn, mo ti mọ ọdún tẹ́ wà.
Ẹ wọ́n á break life yẹn down.
Okay now.
Wọ́n á mú wálẹ̀. TikTok ò like kéèyàn máa ṣòro nǹkan báyẹn.
Okay, ó máa dàgbé yàn polówó ni.
Ṣé Muslim àbí Christian ní yín?
Anyway, me, I'm just having fun. I enjoy you ladies trying to correct the wrongs in our societies, which is going to be done definitely anyway. Àwọn tó ń struggle gan, wọ́n buy away time ni. The main actor involved in this whole drama, she's even a security risk to the power that be. Àwọn gan bá jẹun pẹ̀lú long spoon. So sùúrù ni, sùúrù náà la máa ní fún ọdún ẹ máa dáná sí wọn di òbọ sùúrù ni. Mo rò pé bí ọ̀dà kan fẹ́ kọ́mọ kékeré yẹn dàgbà díẹ̀ sí i, wọ́n tó hands off ọmọ yẹn. The ọmọ yẹn, she's a menace to society.
Honestly. Sure.
Ó gbọ́n, ah, talent tọmọ yẹn ní ká ló lò positively ni, ah, ó máa lọ far gan. Ó ní gẹ́ ẹ ní brain, ó ní kinní kan tí nǹkan bá máa, ó mọ bó ṣe ń calculate kí nǹkan máa ṣẹlẹ̀ ní 6 months time, one year time.
Yeah, it's true. It's true.
Tó dẹ̀ máa rí bẹ́ẹ̀. But bóyá ó dàgbé torí upbringing ẹ̀, training ẹ̀, so instead kó lò positive, ó wá ń lò negative.
Ẹ jọ ta lẹ́ni yẹn o, mo ti lọ́ọ̀sì o.
Wùmí ni, Wùmí.
Wùmí ló ń sọ.
Wùmí.
Ẹ ti get ẹ̀. Ọmọ ẹ ṣá, ah, very calculative girl. Tẹ bá wò gbà tí
Gbogbo wọn, gbogbo wọn ni ẹgbẹ́ ẹ̀ gan, gbogbo wọn ni normal gan ẹ ká patereti.
Sábà pé ṣùgbọ́n mo
No, ó sharp jẹ̀gbọ́n ẹ̀ lọ o, ó sharp Kò dẹ́ ṣe pé ó sharp, ó máa ń fẹ́ ṣe bí ẹni pé
Ó ṣá ó lè tẹ̀gbẹ́.
Ọ̀rọ̀ irọ́ ṣẹ́rẹ́gbẹ̀ tèmi máa sọ
òun gbọ́n ju gbogbo wọn lọ.
No, nǹkan tó
inú kan ó lẹ́gbẹ́ ń lò
Wọ́n ní criminal heart.
problem ni pé
Wọ́n ní criminal heart. Ìyẹn ò ṣe pé èèyàn ṣá.
Ìdílé bó ṣe brought ẹgbẹ́ ẹ̀ up ó yàtọ̀ sí bó ṣe brought Wùmí up.
Wọ́n ní criminal heart.
Ẹni tó tọ́ ẹgbẹ́ ó tọ́ ẹgbẹ́ dáadáa, ẹni tó wo Wùmí kò wò dáadáa rárá.
Ṣé wọ́n sọ yẹn dáadáa?
Ìkan tó wà lórí ẹgbẹ́ ni wípé kó ṣiṣẹ́ kó rí owó, bọ̀kan tó wà lórí Wùmí ni pé kó jogún ológun, ó yàtọ̀ síra wọn.
Àní gbogbo wọn ló ní criminal heart. Nǹkan nǹkan tó wà lójú lórí gbogbo wọn nìyẹn. Wọ́n ní wọ́n wà wọ́n ní
Gbogbo wọn ní ẹ máa tó máa
Ẹ sọ.
criminal heart.
pa á jogún ẹ̀, gbogbo wọn ní kankan náà.
No, nǹkan tèmi tẹ̀ ń sọ basically ni pé the kind of instinct tó ní, ká ní positive ló ń lò fún ni, she's going to go very far, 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 far in life.
Ẹ̀jẹ̀ ìyá wọn ló wà.
I think that was what initially that was what attracted her to Mohbad. She has the capacity to think ahead of time. But along the line, ó dàgbé gbà tó wá jáwọ́ street tán tán separate yẹn, tó ń gbọ̀nà náírà lọ yẹn kankan mẹ́yẹn, tọmọ yẹn ti jáwọ́ gbòòrò tẹ́ pé and lack of parental care. So ló wá
Gbogbo wọn fẹ́ fẹ́ olórin, wọ́n fẹ́ ní fame and MC Vengers. Ẹ má gbàgbé pé Wùmí fúnra rẹ̀ ló fẹnu ara ẹ̀ sọ wípé ẹ̀gbọ́n òun fẹ́ yá owó lọ́wọ́ òun, owó tóun ò yá ló jẹ́ kóun máa pọ̀ra.
Ṣé Wùmí Wùmí tó parọ́ mọ́ bá Wùmí kẹ́ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ Wùmí báyìí, Wùmí tó lóun gbọ́mọ sínú polybag, Wùmí wá ń sọ̀rọ̀, ẹ̀ ń believe ọ̀rọ̀ Wùmí.
Ẹ̀gbọ́n náà ń parọ́ náà.
Tí mọ̀mí Kọ́fì sọ òótọ́ nìyẹn náà pé gbogbo wọn ló ní criminal heart. Ẹ̀gbọ́n náà tún testify sírọ̀ yẹn náà, so gbogbo wọn ló ní criminal heart, so gbogbo wọn máa ń ṣera wọn ni, wọ́n máa ń báyàn jẹ́ ni.
Ó dàgẹ́ ti get kan tí mo sọ. Ṣe rí instinct tó ní, Ẹ mọ̀ pé human minds functions both positive and negative ways. Instinct tó ní yẹn, Okay, take for example like President Bola Ahmed Tinubu. He has this thing, ó mọ bó ṣe ń ka mi mọ́ sí tó ti dàgbà o, dementia ti máa set in, but during his
Ó sì mọ́ o.
During his anyway, á tẹ̀ sí á sì good náà, torí irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, ọpọlọ wọn ń tètè ṣá. Ẹ máa wo trick tó lò fáwọn Àtíkù àti Peter Obi. Ó form bíi pé òun sick, wọ́n ti gọ̀ ọ́. Gbogbo èèyàn ló ń fojú wo pé bàbá jẹgẹjẹgẹ, pé ó sick, pé kọ̀ọ̀kan, pé kò sí nǹkan tó lè ṣe. Kan tó mọ nǹkan tó ṣẹlẹ̀, òru ló gbẹ̀yìn yọ sí everybody. Irú nǹkan tí mò ń sọ nìyẹn. Ó ní ọmọ yẹn, ó mọ bóyá ń visualize nǹkan pé, ah, nǹkan máa ṣẹlẹ̀ ní next week, nǹkan máa ṣẹlẹ̀ ní 3 months time, nǹkan máa ṣẹlẹ̀ ní 6 months time. Ká lè positive way ló ń lò fún ni. Ah.
Ó ti máa ń plan ahead. Ó ti máa
Ahead, God bless you.
Ọmọ street ni.
That's the language.
Ó ti máa ń plan ahead.
That's the language I want. But in a negative way.
So Ó ti máa ń kakú nǹkan, ó ti máa ro five and six papọ̀ mọ́ra wọn.
Ah ah.
Bẹ́ẹ̀ kó lè mi.
Tẹ́ bá wo ìgbà tó fẹ́ lọ gbà award lórí stage yẹn náà bọ́yì pé wọ́n bá òun lọ́wọ́ kọ́ bẹ́ síwájú. Ó tún náwó yẹn tó fẹ́ gbà award yẹn lọ́wọ́ Regina.
Yes now.
Regina ò gbé fún Regina, fọwọ́ òsì fà sẹ́yìn. Ó tún fẹ́ gbà yẹn, lòun ò gbé fún, ẹsẹ̀ ìpàdúrà lòun fẹ́ gbé fún. Olókè kàkà kó gbé fàdúrà.
Bọ́dẹ̀ ẹ̀kọ́ ṣe nìyẹn. Tá bá ẹ káwọlẹ̀ má sọ̀rọ̀ nípa sentiment, àdúrà ló yẹ kó gbà wọ́ọ̀dù yẹn fún, kò kí í ṣe òun. Ó ṣáà bá wọn sí nínú ẹgbẹ́ immunization àbí kí ló ń pera wọn.
Even kò tẹ̀ kí n ṣe Liam. Ó ṣe wá tẹ̀ mọ́ Liam, ó ṣe wá tẹ̀ mọ́ Liam lára.
Bọ́lá pé ìdíwé bẹ́gbẹ́ náà ṣe sọ pé ó wà greedy ló jẹ́ sọ wípé ẹgbẹ́ ẹ̀ sì yàtọ̀ sí díẹ̀. Wùmí, èmi rí Wùmí gẹ́gẹ́ bí ẹni pé ẹni tí ò lè ṣiṣẹ́ tó kàn fẹ́ gbogbo ló ẹgbẹ́ ṣáà ń ṣiṣẹ́ nílùú tó wà.
Fast finger.
Ó lè ní Wùmí lójú tèmi.
Now, I'm not even talking about the our mind now. I'm talking about the way our brain functions. Fast thinker ni. Wọn bọ́ yẹn ṣe tẹ̀
Ẹ̀gbọ́n ẹ̀ náà ń bá jà fógún náà ń ṣé ó wù mí ló lógún ni tẹ́gbọ́n ẹ̀ náà ń bá jà fógún, ogún ológun.
Anyway, it's a pleasure meeting you guys.
You welcome.
You're welcome.
Okay, again, I'm a shy person.
Good to see you.
Though I'm very Yeah, I'm very close to the seat of power
Oh, Mr. Shine Shine. Shine Shine. Wúrà Bùnmi náà dẹ̀ rí shine shine ni.
Ah, sunshine.
But
I'm a sunshine.
Oníkálukú ló mọ bí tágbára ẹ dé.
Bàbùnmi, Fọ́nrán wá yín wá báyìí ń sìn, ẹ dákẹ́ o. Ẹ̀yin tẹ́ ẹ lè ṣe kankan ẹ tí ẹ lè.
In fact, nǹkan tí ìlú òyìnbó Nǹkan tí ìlú òyìnbó ṣe dáa, Everybody wa tá à ń enjoy ìlú òyìnbó ni pé one thing tán ní ni pé wọ́n sacrifice happiness èèyàn kan fún gbogbo aráàlú.
Wúrà Bùnmi wá dákẹ́.
Yes.
If you do rubbish, you go down for it. So
Ẹ̀yin náà ẹ wo scene tó ṣẹlẹ̀. Ẹ wo Tupac Shakur láti 27 years ago. Wọ́n wá ṣẹ̀ṣẹ̀ rí ẹni tó pa á ní last 2 weeks now, láti 27 years ago. Meanwhile,
Nǹkan tẹ́mi dẹ̀ tún rí níbi ọ̀rọ̀ Wùmí ni wípé àkọọ́lẹ̀ bí ẹgbẹ́ ṣe sọ nígbà yẹn pé bóyá ó fi powder sínú ẹrù Mohbad, ṣàpá àwọn tó gbé powder yẹn fún Wùmí náà, ẹsẹ̀ ọmọ yẹn ti gùn.
Ṣé mọ̀ pé àwọn tó ń support Wùnmí, wọ́n mọ̀ wípé Wùnmí is going down for it.
Yes now.
Yes, ẹgbẹ́ ló sọ náà, ó ní Wùmí mọ̀ pé òun máa gbọ́dọ̀ pé bọ̀ ó fẹ́ make sure pé òun ka gbogbo wọn ni.
Ọ̀gá platform yẹn, I was surprised today. She said it with her mouth, with her mouth today. Mi mọ̀ bóyá ó pọ̀ gógóró yóò ní o.
There's this Mi ò rẹ notice kinní kan. There is this significant thing that happened, and I'm very sure the girl was unaware. Tẹ́ bá wo ẹni tó gba award fún, red dress ló wọ̀. Ẹni tó tún lọ jókòó sí lẹ́gbẹ̀ẹ́ tó ń cry shoulder yẹn náà wọ red dress. So àwọn industry gods náà, wọ́n ti ń check ẹ̀ díẹ̀díẹ̀. It has a lot of meaning, but people don't look at it. Tẹ́ bá lọ wo fídíò yẹn throughout,
Priscilla wọ red.
Red ni gbogbo nǹkan tí Regina wọ̀.
Regina, I mean the other Regina Daniels náà wọ red.
Wọ́n ń pàrokò fún ni, but òun gan ò tí ì mọ bó ṣe ń lọ.
Nǹkan tó ṣe wàá dùn mí jù pé ṣáwọn pípí wò bóyá fò ní nígbà tí Jumia a fi eyín jẹ iṣu tó wá sọ wípé òun àti Mohbad àwọn ti fẹ́ kó nàbọ̀. Ìgbà wo ló mọ ní Priscilla? 6 months ló mọ. Báwo ló ṣe wá mọ Mohbad tipẹ́tipẹ́? Ẹ máa wo irú irọ́ òṣì má yẹn.
Orí bọ̀bọ́ yẹn ló má dàrú.
Wọ́n gbé normal script lé lọ́wọ́ ni, irú script tán láwọn bá bàbá Mohbad sọ̀rọ̀ fún 12 hours.
Nǹkan tá a máa ń sọ nìyẹn. Jẹ́jẹ́ ni dragi máa jókòó.
Ẹ ṣe wedding sí kò tí pé oṣù kan, o ti fi ilé ayé ara o tún fẹ́ máa fi gba èpè pé o ti mọ Mohbad tipẹ́.
MC Vengeance, ṣé mọ̀ pé sàǹgbétọ́ ni?
Irú ọ̀rọ̀ òṣìwò nìyẹn?
Sàǹgbétọ́ ni.
Ṣe mọ̀ pé kinní tó rọra ṣe yẹn, òun ló jẹ́ káwọn èèyàn máa drag ẹ̀ ní Twitter. Do you know?
Ẹ tẹ́lẹ̀ bó ṣe ń drag ẹ̀ pé níbo ló ti mọ Mohbad kíní kan kìíní kan kan.
Kò ń ṣe torí award yẹn ló ṣe ń drag ẹ̀ o, torí kinní tó sọ yẹn.
Ẹ̀yin náà wọ Twitter bí ẹ rí ẹ rí àwọn comment yẹn.
Ah, yéé.
Wọ́n drag ẹ̀ débi pé oh subhanallah.
Ó ti pọ̀ jù.
Priscilla gan, wọ́n fèsì Priscilla ó láti parọ́ pàkáǹtì òun kọ́ nìyẹn o. Ah, tó dá sí wọn lára wàkùwàkùwàkù.
Wọ́n wátawàta ni pé kí ló ṣe bó ló ti mọ Mohbad. Wọ́n sọ fún ni pé ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ o.
Ah,
Eléyìí ò kì í ṣe pé o ti mọ Mohbad tipẹ́tipẹ́, kò sí kan tó kàn wá. Ó sọ pé o mọ Priscilla kò tí pé 6 months àbí bóyá after 6 months. Báwo ló ṣe wá mọ Mohbad láti 20? Ah, ah, ṣó ò ya wèrè ṣá? Ìfẹ́ yìí jẹ́ṣu jẹ́ kó rí ẹ pé o ara ń kan àwọn èèyàn o.
Ewé jẹ́ fẹ́ jẹ́ kí.
Ṣe mọ̀ pé èèyàn kan pè lẹ́nìí ṣá tó láti máa sọ pé case yẹn kò ń ṣe nǹkan téèyàn máa dọwọ́ bò ó, wípé táwọn bá dọwọ́ bò báyìí, riot máa ṣẹlẹ̀ ni, wípé wọ́n try gbogbo best wọn kòkòkòkò ni.
Ah, Èmi kò mọ̀ pé case yẹn lè lọ fà tó báyìí o. Ẹ̀ pọ́rọ̀
Destiny, ẹ jẹ́ kí n já yín sí
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Mohbad yẹn spirit ẹ
nǹkan kankan.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
le o.
Mo lè sọ ṣe this time next year, though I didn't pray pé kí case yẹn fà tó yẹn, but tó bá máa fi di this time next year, agbára governor máa reduce torí
MC Vengeance, tẹ bá gbọ́ last ní
Torí campaign.
time Time, yeah, time yẹn máa tán. So political game máa bẹ̀rẹ̀ first quarter next year. Tó bá di after Easter báyìí, àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí ní wọ́ gbòòrò.
Ó máa property. Ẹ jẹ́ kí n sọ point kan fún yín. Ṣé ẹ mọ̀ pé Shanshitu sọ point kan wípé
The world are watching you.
God bless you. Ṣé ẹ mọyì èèyàn tó ti pé tó ti pé
That's what I'm saying.
Ṣẹ̀rí ká ní olórí burúkú wèrè wèrè Odùmọ̀ṣù ni wàláì case yìí ti máa tán.
Shanshitu lẹ́yìn tí wọ́n ti fún wọn ní support pé a wà lẹ́yìn ẹ̀ táwa ò dẹ̀ mọ̀ wọ́n.
Ṣe rí àwọn Nigerians kan wà labroad, all over the world. Wọ́n lówó ju gbogbo àwọn tó wà Nàìjíríà tó gbogbo àwọn tó ń rú control ìlú yẹn lọ sọ, but abroad làwọn yẹn wà tán dẹ̀ ní interest ní case. Ẹ get yín, àwọn silent watchers. So sometimes behind the scene I used to communicate with some people that I know. Èmi ò sọ pé èmi olówó, but èmi kàn sọ bí
Ah, Mohbad níbi iṣẹ́ gan, tẹ́ bá ra àwọn òyìnbó yẹn, tẹ́ bá ń gbọ́, wọn kàn máa wo picture yẹn ṣeré ni pé ah, this boy is very talented.
so tó bá máa fi di next year Though, because okay, tí tó bá máa fa corona tán sí bí a corona ṣe máa lò bí 2 months or 3 months, then tó bá máa fi wọ third quarter of the year, bóyá case máa lọ sí high court.
Ẹ jẹ́ kí tún wá sọ̀rọ̀ nǹkan fún yín.
Then adjournment, sorry, excuse me, because I want to stop, I want to drop.
Ṣẹ́rí tí Wùmí ò bá dé high court
Tó bá máa fi di third quarter of the year, case máa lọ sí high court.
Sorry.
Then ní gbogbo àwọn recess pé holiday nǹkan kan, court holiday, Christmas nǹkan kan, case máa wọ next year. So tí case bá dẹ̀ ti ń wọ next year, èmi ní gbogbo àwọn Ramadan nǹkan kan, fasting, Christian fasting, gbogbo kinní yẹn mọ́ Easter ló máa bo next, ló máa kọ́kọ́ bo next year yẹn lójú. So tó bá máa tó máa fi bí towards ending of April, tí gbogbo àwọn festive period yẹn bá ti kásẹ̀ lẹ̀ báyìí, politics máa bẹ̀rẹ̀. Time gbà rẹ̀, agbára present government àti authority ẹ̀ á máa shrink, wọ́n bẹ̀rẹ̀ sí ní falẹ̀ pọ̀. So ọmọ yẹn kò lè escape ẹ̀. Crime yẹn ti ó ti open ju nǹkan tó lè escape lọ, ó kàn máa try ẹ̀ ni.
Ṣé ló gba wọn Peter Obi tẹ́ ò bóyá àwọn fẹ́ dá sí yẹn?
And evidence choke, evidence choke, Evidence choke.
Ẹ jẹ́ kó di 2027.
Ó dùn gan.
Bó ṣe ó try láti cover but kò ṣe cover.
Ah,
Torí Peter Obi ti sọ̀rọ̀ nípa Mohbad rí pé wọ́n gbọ́dọ̀ fún ní justice.
Nígbà
Àwọn ẹ̀
Bó dẹ̀ ṣe wà yẹn, ṣe ráwọn kan wà tó jẹ́ pé
tó máa wá sọ with his full chest wípé ẹni tó bá lóun rábúrò òun for 12 o'clock, driver tún sọ kínní, Darosha tún sọ ah, no, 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 ó lọ fàfàfà.
mo lè sọ fún yín wípé tí Wùmí ò bá dé high court, nǹkan tó máa ṣẹlẹ̀ ní Nàìjíríà yẹn.
Èèyàn kan Ṣe rí kí kíní yẹn tó ṣẹlẹ̀, Kọ́mọ yẹn tó take decision to take yẹn, ó máa néèyàn kan tó máa fún ní ìgboyà yẹn pé nothing dey happen, may sober. Bóyá bóyá ọkùnrin lẹni yẹn ni, Bóyá obìnrin lẹni yẹn ni o, mi ò mọ̀, but at that moment, ó máa léèyàn kan tó máa ní kó
Ẹ ṣe mọ̀ pé ọlọ́pàá nìyẹn ẹ̀ kó tó rí ìtara.
Mi ò rò béèyàn fún ní kíńjà
drag
Welcome back. Now, that might be a little bit entertaining to you if you are someone who enjoys such.
ó dájú ni.
Well, at least they were able to come back to Justice for Mohbad at the end. That should let you know that Justice for Mohbad is what brought them there. Justice for Mohbad is what brought them together. And it is still all about justice for Mohbad. The difference might be there. I mean, opinions might vary, thoughts might vary, actions might vary. Yeah. But at the end of the day, they were able to still come back to Justice for Mohbad topic with observation, of course, wild guess and opinions formed from baseless. Well, it is what it is. It is part of it. They call it brainstorming, where you put out your observation. You don't want to hold anything back because within that observation, within that your observation, you could eventually land where you were not expecting. After all, many of us have talked about certain things and people thought we were making it up. Not until certain videos popped out and they are like, "Really? So is it true? Like, seriously, did this really happen? Wow. Like, seriously." People started saying things for what things are, and here we are. It is a serious matter. It is a serious matter. It is not a joke. And talk about the award that was given to Mohbad's younger brother rather than Cynthia. She was trying to grab the award, like, "Yes, it is my husband." You know the way she has been, but the award was not given to her. It was handed to the brother of Mohbad, who is presently into music. Like, no, sis, this man should be the one handling this, and that exactly is what the guy wants. Like he said, he's going to wear the shoes of his brother. And with the controversy surrounding Cynthia and all of that, there are people who still have resentment towards her, and there are people who are still cautious about her dealings and some audio recordings and a lot of things that have surfaced. The truth of the matter is that things were rough between both of them. That relationship should not have been. And not just that alone, Mohbad did not pay attention to certain things. And these things happen. But if you've been left and somehow you became the provider, it might be difficult for your parents to call you to attention or caution. And even if they do, you don't want to listen to anybody. You want to do how you like, whatever you like. You want to behave in a way that is unbelievable. These things are real. These things are real. It's quite unfortunate anyway. But for me as a person, I have taken time to process and look at some of these things, and I believe strongly that justice for Mohbad will be gotten at the end of the day. Regardless, it will be gotten. It doesn't matter who feels or thinks that they can circumvent, justice will be served. Regardless of how cunning they say Cynthia is, regardless of it, the truth of the matter is that she is simply benefiting from a system that has been structured in a way to serve only the elite. That's what they call themselves, but they are criminals anyway. It is designed that way to serve them. The only time justice is applied or even bullying is applied is when it has to do with themselves and their children. But if it has to do with any other person, they care less about it. It makes no difference to them. They will not get you justice. They believe that you don't deserve justice. They believe that you are supposed to be where you are and remain as you are without getting anything reasonable positively. Look at the case of Mohbad, the way it was botched. But to an extent, some people are applauding the government, saying at least the government was able to do what they had to do the way they did it. But the truth of the matter is that it was botched. It was botched. Even if none of those people are directly involved in the demise of Mohbad, it would have come clean and clear. They said the police went there, they did not condone their house, they just went there. They said they looked around, they whatever they said they did. The CCTV that would have given answers to a lot of things, they are nowhere to be found. And unfortunately, Unfortunately for whoever, unfortunately for them, they thought not accessing the public or let's say available CCTV from neighbors, and they thought that would be like, oh, the police is not going there. But when we started digging deeper, when we started seeing more, people started understanding where we are heading towards. Like, come, that CCTV is important. But till today, none of those things can be found. It is pathetic. It is painful. It is not something that people are happy about, but it is what it is. It has happened. It has happened. How do we get out of this? That's the point. Apart from the argument about, hey, is Mohbad's father, let us not support Mohbad's father. It's not about that. We have to be realistic about this. Majority that are condoning these things will not, if they were in that position, if they were in that situation, they will not condone it. They will not agree. They will not accept. They will not accept. They will not agree. They will not agree to it. It is sad, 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 sad situation. It is a situation that requires a lot of review. If we go on like this as a society, in our society, if we continue this way, if we do not kind of caution ourselves, if we do not pay attention to certain things, it is going to, it will be, it's going to be a terrible bad thing. It will be bad if we don't pay, if we don't put in maximum attention to some of these events and happening so far. It is going to be terrible. It will be terrible. I don't know if you guys are connecting the dots of what I'm saying. I mean, come on, let us just look at it clearly. Let us put facts. Let us attach. Let us attach. Let us be objective. Let us remove sentiment from it all. The way Mohbad's case was handled from the beginning till present is not professional at all. How? This is not supposed to be. It is not supposed to be. It started from Mohbad's father going to the police station. How could it be? They said, we were even hearing later, even though it's not officially presented, that the police had told Mohbad's father to keep the body of Mohbad or something like that. And Mohbad's father said, no, I'm taking the body. We are going this and that. Like, he was stubborn about burying. So people are like, is it true or not? Because we've heard a lot of things on this journey of justice for Mohbad that ain't true. They are not true. We've heard a lot of things that does not make sense. It will make you want to question your sanity as a person. It will make you want to like kind of like check it again. Like, wait, are these things making sense? You know? It will make you want to question. It will make you want to know. It will make you want to like review it again. You know? It will make you want to kind of dig deeper into it again. Like, it's not making sense. Like, these things are not adding up. These things are not adding up. They are not making sense. They are not, you cannot, it's not just, but it is what it is anyway. So I don't know what your thoughts are as regards, I mean, the last end of it, apart from them trying to kind of boost each other's morale and indirectly throwing subs at certain people who they believe are anti-justice because they are not, you know, some of these things are just misplaced priorities and lack of understanding, and some have thought about it and their own little way they feel, little mind, and expressing themselves in this way, they feel that, oh, this person, oh, what has this person done? And is it not just the press conference, this and that? And what else? What the truth of the matter is that Mohbad's father does not have the key to justice. End of story. He can't. He doesn't even know. Forget about it. Mohbad's father is simply living on the goodwill of you and I. Empathy. And now that it has come to the end of the journey, I'll tell the truth. Unless something comes as it is right now, justice for Mohbad has kind of dwindled to a point where a lot of things have been botched. Botched. A lot of things have been botched. Things that, you know, things that people did not A lot of things, a lot of things. There are a lot of things that people did not expect that was going to be this way. It became this way, so bad. So, so bad. People never thought that. In fact, a lot of people had hope. We talk about the hope that they had on the autopsy. But I knew within me, and a lot of people knew. And I asked myself, I said, how is it possible that they, I mean, how can it be? How is it going to happen? How? It's not possible. Like, they are going to get some fantastic results. And according to them, they were told and they were manipulated. That's what they said. That they were told and manipulated by the pathologists that he handled certain cases, and because he did excellently, I mean, a lot of things have been done unprofessionally. So the guy sold himself to them, according to what we were told. They jumped on it and they said, okay. They said this is the amount he's going to collect. They said they paid him a certain amount, and he said, no, he's not taking that money. That he wants the full money for him to carry out what he wants to do. And that they should not worry, he will get answers. After collecting the money, he did what he did, and it's like, it's a crazy situation. He did what he did, and he came back with some unprofessional response, saying this is what he found. Who can question him? Till today, the name of this man, I don't know, maybe they put it out there. The name of this guy who performed the so-called thing, it has not been made public. Maybe they signed a kind of understanding, but it's not even about the guy. It's about those who think that Mohbad's father can get justice. He can't. He can't. And if we go this route, we will remain there.